ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú ìtumọ̀ àlàyé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala nínú al-Qur'an al-Karim, Suratul Ma'ida, aya tí a ti dúró, òun náà ni aya 61. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń ṣe lálàyé fún wa ìṣesí al-munafiqun. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó mọ́sà ṣọ́ wa ń bẹ̀. Kí ni ìṣesí wọn ọ̀hún? Òun náà ni Adamu tafaqquhi fi din. Bó ti wulẹ̀ kí al-munafiq kó fararo ẹni rẹ̀ tó, kò ní tara rẹ̀ ṣàǹfààní, nítorí pé àníyàn tó fi ń fara ro yẹn kìí ṣàníyàn tó dá. Al-munafiqun azharu al-islam wa abtanu al-kufra. In tí ọ̀rọ̀ ìfi yé wọn nìyẹn. Wọ́n máa ń fi dáadáa hàn, ṣùgbọ́n wọ́n fi àìdá wọn fi pamọ́ sọ́kàn. Wọ́n fi Islam wọ́n gbéléjú, ṣùgbọ́n kúfùrù, ìkọtọ́lọ́n, ohun gangan ló wà nú ẹ̀mí wọn. Eléyìí ni àlàyé èyí tí a ṣe fún wa lánàá. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń bá wa sọ̀rọ̀ nínú al-Qur'an al-Karim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Èyí ni àyà 62. Ọlọ́run Ọba ní wa tara kathiran minhum yusari'una fil ithmi wal 'udwan wa aklihimus suhut labisa ma kanu ya'malun lawla yanhahumur rabbaniyuna wal ahbaru an qawlihimul ithma wa aklihim as-suhut labisa ma kanu yasna'un. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba ń bá wa sọ̀rọ̀ wípé wa tara ay ya Muhammad, ìpèrè Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ó lè rí ọkàn munafiki, torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó nìkan ló ma in tó ń bẹ nínú gbáyà. Ọlọ́run nìkan ló ma ti ń bẹ nínú gbáyà kó wá. Àmọ́ àwọn munafiki, àwọn alamat, ẹ máa rí àwọn àmì tí ó máa júwe wípé ṣé kìí ṣe munafiki lẹ́ni báyìí. Alamat yóò máa wà. Lọ́lọ́wọ́ bá fi sọ fún Ànábì sallallahu alayhi wa alihi wa sallam pé wàtárọ̀ wàtárọ̀, kò sọ pé wàtàlà. Ànábì ò lè mọ̀ munafiki torí pé nǹkan ọkàn ní nifaq. Ṣùgbọ́n àwọn erípa rẹ̀ ó mọ̀ rí. Wàtárọ̀ ayé ya Muhammad, Ọlọ́run ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, ó mọ̀ rí kathiran minhum, àwọn tó pọ̀ náà munafiki, ó máa rí wọn wípé yusari'una fil ithmi wal udwan, yusari'una Fil ithmi wal udwan wa aklihimus suhut. Ó máa rí nínú ìṣesí àwọn tó pọ̀ nínú wọn, yusari'una ay yubadirun fil ithmi. Bí wọ́n ṣe pera wọn lẹ́yìn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́n, tó bá di ìdí ìyapa àṣẹ Ọlọ́run, àwọn lẹ́bàá wájú mẹ́. Ẹwà mọ́ ṣe mọ̀ pé ah, ojú tá fi ń wo ẹni yìí kò yẹ ká bá nídìí nǹkan yìí. Nínú àwọn àmì àwọn mùnáfíkì ni. Tẹ́yìn bá ti rí mùnáfíkì, èyí ó ti fọkàn tán yányán. Tí bá ń sọ̀rọ̀, èyí ó sọ pé àwọn ẹni Ọlọ́run rí. Ṣùgbọ́n bí tẹ́ ti lọ bá, yóò tako nǹkan tẹ́ nílẹ̀mí nípa rẹ̀. Nínú òṣìṣẹ́ àwọn mùnáfíkì ni. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní wa idha tumina khan. Gbogbo wa tẹ́ bá fọkàn tán lérí nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀, lórí nǹkan tẹ́ mọ̀ mọ́ fi zahir ní rírí báyìí, ibi tẹ́ ti lọ bá, khiyana tó lágbára, jàmbá tó lè ní kọ́lọ̀n kò sọ wá bẹ̀. Eléyìí nínú àwọn alamatu nifaq, àmì nifaq. Àbíkí la fẹ́ sọ nípa àfáà tá ń gbọ́ wá sí lẹ́nu ẹ̀ tí ń sọ fún wa pé eléyìí ò dá, eléyìí ò dá, tó lè wípé gbogbo ìgbà olóṣó ní máa gbé, olóṣó lẹ́ẹ̀ka mọ́ nínú ilé rẹ̀, Àbíkẹ́ ti ẹ̀bọ́n gan kọ́ lọ máa pàdé olóṣó lótẹ́ẹ̀lì. Tí bá sì ń rìn lọ báyìí àti gbójú òkè gan yóò ṣòro fún yọmọ àwùsùbìlà àwùsùbìlà. Àmọ́ tí ilẹ̀ bá pa fírí tí ò sẹ́nì kankan, yóò ṣe aburú fẹ̀jú ṣe tán lọ. Àwọn nǹkan yìí min alamati nifaq, nínú wa munafiqin. Ká máa fira wa hàn àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, ṣùgbọ́n tá bá ti kúrò láwùjọ àwọn èèyàn dáadáa, aburú tí ń bẹ lọ́wọ́ ẹni ó burú púpọ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala àtèmi àtẹ̀yin, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Ọmọbìnrin mùsùlùmí èyí tó ṣe wípé bẹ́ẹ̀ sálámà sí gan kò ní dáyín lóhùn, istihya, tẹ́fì mọ̀ pé á ìtìjú ọmọ yìí pọ̀, kódà kò lè sọ tẹnu ẹ̀tàn. Ṣùgbọ́n tẹ́ bá pàdé ẹ̀ lórí TikTok, ẹ̀rọ Ọlọ́run bá ẹ wá wò pé ẹ̀yin tẹ́ sálámà lẹ́gbẹ̀rẹ̀ tí ó dá yín lóyìn, iye ẹgbẹ̀rún èèyàn tí wọ́n bá sọ̀rọ̀ lórí TikTok ńkọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òkun ekùn kó ní ọmọ mọ̀nú ẹ̀. Mùmínì ni ọ́ tó bá wà láàrin àwọn èèyàn dáadáa. Àmọ́ tó bá ti kúrò láàrin àwọn ẹni rere, tó bá ti wà pẹ̀lú àwọn ẹni bú báyìí, ìwọ lọ̀gá wọn. Wa idha khalaw ila shayatinihim qalu inna ma'akum. Nínú àwọn alamatu nifaq. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run wá ń sọ fánàbí pé wa tara, torí pé ò lè mọ̀ wọn pẹ̀lú ọkàn wọn, ṣùgbọ́n wa tara kathiran minhum. Ilé Ànábì sallallahu alaihi wasallam, nínú àwọn àmì tó fi máa dáwọn mùnáfìkí mọ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ó máa rí wọn wípé yusari'una fil ithmi wal udwan wa aklihim as-suhut. Yusari'un ay yubadirun. Sí àmì pípa mí sí ń bẹ mistakenly èyàn lè ṣubú sínú ẹ̀ṣẹ̀ níta ìmọ̀ nígbà míì, kọ́lọ́wọ́n bá kọ́ máa kíyèsí wa. Ṣùgbọ́n àwọn mùnáfìkí yusari'una fil kufr fil ithmi, ẹ rí wípé ọ̀gá gan ni wọ́n níbi ẹ̀ṣẹ̀ yẹn, ní tẹ́ lè rò nípa wọn rárá. Yusari'una fil ithmi ay yubadirun, àwọn ni wọ́n máa gbáwájú níbi ẹ̀ṣẹ̀ yẹn. Tí bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ lè bìlífù rárá nípò tí ẹ lè kọjá létí rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ọgbẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn tẹ́ rí yẹn gan, ohun gangan ló wà lábẹ́rẹ̀, òun ló náwó sí, òun ló ń sponsor àwọn tó ń ṣe. Ṣùgbọ́n tí bá ń sọ̀rọ̀, ẹ ti ẹ̀ mọ̀ lérò pé kò ní àlàkọ̀ kankan pẹ̀lú ẹ̀ṣẹ̀. Hadamana yusari'una fil ithmi ay yubadiruna fil ithmi, ó ní ó máa gbáwájú níbi ẹ̀ṣẹ̀. Wal udwan, al-udwan Al-i'tida ay az-zulmu, kásàbùsí fún ọmọlàkejì, ká jókòó lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ máa rí wọn wájú mẹ́. Tá bá sì ń sọ̀rọ̀ báyìí ní gbangba, tó bá sì ń kọjá lọ tó tẹ̀ ọ́ lẹ́sẹ̀ mọ́lẹ̀, ó fẹ́ sọ pé sí nǹkan mí ò wá sí nípa, ẹ dákun, ẹ foríjì mi, astaghfirullah, astaghfirullah, ẹ foríjì mi, ẹ foríjì mi. Èyí ó bìlì gbà ẹni tó sèsì tẹ̀yàn lẹ́sẹ̀ mọ́lẹ̀, sẹ́ni ẹni ó wà gba ilẹ̀ èèyàn, irọ́ ni ó. Tí ilẹ̀ bá pa fóró tí ó sẹ́nà ẹ̀kan bẹ̀ báyìí ní tí ó ṣe ẹ̀rọ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n lójú ayé báyìí, ẹ ní lè ro àìdá sí rárá. Nínú sí àwọn mùnáfìkì nìyẹn, wọ́n máa ń gbìyànjú láti lè dáàbò bóra wọn kẹ́ lè mọ́ fura sí wọn. Yahlifun, wọ́n máa búra láti lè fi protect ara wọn kẹ́ lè má ronú wípé wọ́n ní aburú kankan lọ́wọ́. Ọlọ́run ní yusari'una níbi nǹkan mẹ́ta. Àkọ́kọ́, fil ithmi, níbi ẹ̀ṣẹ̀, ẹ bá wọn bẹ̀. Àwọn gan ni wọ́n jọ gà ń bẹ̀, ṣùgbọ́n o tí ò bá sí àwọn ẹni dáadáa níbẹ̀, ṣùgbọ́n tán bá ti lè wò kán tán rí pé ẹni dáadáa kan wà ń bẹ̀, wọn ò ní ṣe. Ṣùgbọ́n tán bá ti rí pé gbogbo àwọn táwọn jọ jókòó yẹn ẹni ibú ni gbogbo àwọn ẹni yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá show true picture wọn. Àbíkí la fẹ́ sọ lórí ẹlẹ́yà tí lọ patí? Bá ti dé patí yóò gbé jẹ́lẹ̀ bàbá lẹ̀. Tó bá ó ti wo àwọn táwọn jọ wà ń patí yẹn wípé ẹni bíbí ẹni bíbí tó náà. Ṣùgbọ́n tó bá dénú mọ́sálásí, subhanallah, kódò ní ọmọ gbálẹ̀. Àwọn ìṣe títẹ̀ fi ní lè fura aburú sí láyé kò ní ọmọ ṣe ní gbangba. Ọ̀rọ̀ àwọn mùnáfìkì burú. Ní tó sì jẹ́ kọ́rọ̀ wọn burú náà ni wípé tọ́wẹ́ pé tí wọ́n ń ṣe yẹn tó bá ṣe ń gbangba, ayé ò lè pariwo mọ́ wọn, wọ́n lè dáwọ́ mẹ́. Ṣùgbọ́n ẹ̀ ní lè mọ̀ wọ́n sẹ́ni burúkú débi pé lè ṣe wá sí fún wọn pé tẹ́ǹsì yóò dá. Kódà àwọn lẹ́mọ̀ fi ṣe àríkọ́ṣe fáwọn èèyàn. Ẹ wo lágbájá, ẹ̀yin náà kọ́ṣe ẹ ní téèyàn máa sọ ní. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ wọn ní àkọ́ṣe ta ni, ẹ̀yin lẹ́ mọ̀. Nas'alullah as-salamata wal afiyah. Àfáà tí ń kọ́ mọ́ ń Kùránì, ọmọbìnrin tí ń fọwọ́ra wọn gbáyà ní kọ̀rọ̀. Sí ẹ̀mọ̀ pé èyàn ò lè ṣe tàṣáwùrù nǹkan, èyàn ò lè rò. Hafiz, qari, muqri, ní tó ṣe wípé gbogbo Kùránì ń bẹ lọ́pọ̀lẹ́, tán bá fẹ́ ka Kùránì lágbàáyé gan wọ́n invite ẹ̀. Sí ẹ̀mọ́ ẹ̀ ní òsì? Ṣùgbọ́n ní kọ̀rọ̀, yusari'una fil ithm. Abẹ́ni tó ṣe wípé gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tó bá ti lè gbọ́wájú rẹ̀ kọjá báyìí yóò jókòó tẹ̀lé. Tí bá sì ń ṣe wáàsí nípa azulmu, yóò ṣe wáàsí, yóò mọ́ sun ẹkún. Táwọn yóò ah subhanallah. Àwọn mùnáfìkì àpéjúwe wọn, òun l'Ànábì sallallahu alaihi wasallam sọ. Bàtánàbí ní mathalu ma ba'athani Allahu bihi min al-ilmi wal huda. Ànábì ní àpéjúwe ìntọ́lọ̀ fi rán mi sáyé, ìmà àtọ̀námà àti àwọn tọ́lọ̀ ń rán mi sí, kamathali ghaythin. Àpójúwe rẹ̀ gẹ́gẹ́ bí òjò kan, asaba al-arda. Gbàtójò yìí rọ̀, Islam, ìmọ̀nà, súnnà tánàbí gbé wá, Ànábì fi wé òjò. Tójò bá sì ti rọ̀, tó bá bọ́ lulẹ̀, bílẹ̀ bá ti kú tẹ́lẹ̀, kí ní ó ṣe? Yóò yè. Ṣùgbọ́n kò sí tó ṣe òjò tó bá ti bọ́ lulẹ̀ báyìí, ilẹ̀ ní kábílẹ̀ rẹ̀. Bójò bá rọ̀ sí ilẹ̀ míì, irúgbìn ó jáde. Bójò bá rọ̀ sílẹ̀ míì, kò sí tí ó jáde mẹ́. Sójò ló lálẹ́ wù ní rárá, nature ilẹ̀ kọ̀ọ̀kan òní. Wáàsí tẹ́nìkan gbọ́ tó dẹni rí, ẹlòmíì gbọ́ kò lápá kankan lára rẹ̀ nínú ìgbésí ayé. Ṣé wáàsí yẹn ló lálẹ́ wù ní? Rárá. Ẹ̀mí tí wáàsí yẹn bọ́ sí lára kó wá ní ó dìtàmì bá ṣe ṣàǹfààní pẹ̀lú ọ̀rọ̀ lọ. Ànábì sallallahu alaihi wasallam wá pín àwọn èèyàn sọ́nà mẹ́ta. Pé àwọn ènìyàn kan bẹ, àpèjúwe wọn tí ìmọ́lẹ̀ yìí ọ̀nà mọ̀ tó bá ti sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí òjò, igbá àyà àwọn ènìyàn kan, ọkàn wọn ó dà gẹ́gẹ́ bí ilẹ̀ ọlọ́ràá. Tójò bá ti ń rọ̀ sí báyìí, Òjò yẹn ó wọnú ẹ̀, irúgbìn ó sì máa jáde. Gbogbo ayé ni ó máa ṣàǹfààní látara arúgbìn yẹn. Kódà bójò díẹ̀ rọ̀ sí nǹkan bí ó dà, torí pé lẹ́ ọlọ́ràá ni. Èyí ni lọ́kàn àwọn al-mu'minun, àwọn mùmìnì. Kọ́rọ̀ Ọlọ́run tó dẹ́mi wọn báyìí yóò lápa, yóò ṣàǹfààní fún wọn. Ẹlòmíì ló tún ṣàǹfààní lára wọn látara táwọn náà gbọ́. Ìgbáyà àwọn mùmìnì ni. Àwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn ni munafiqun. Àwọn munafiki tí wọ́n kì àánú ni wọ́n. Ìgbáyà wọn dà gẹ́gẹ́ bí àpáta, ó dàbí àpáta èyí tó níwò nú. Ẹ̀rí pé tó jò bá rọ̀, àpáta tó lójò tó níwò nú, òjò yóò wọnú ìwò àpáta yẹn, yóò gba omi ẹ̀ dúró. Àmọ́ ìbéèrè ni wípé ǹjẹ́ omi tó dúró lórí àpáta, tó dúró nínú ìwò àpáta, só wọnú àpáta? Là, kò wọnú àpáta. Yóò gba omi dúró fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ bu omi, kìí ṣe fún àǹfààní àpáta. Hada mathalul munafiqin, àpèjúwe àwọn munafiki ni. Ọ̀rọ̀ yẹn yé wọn, àwọn náà gbọ́, kódà wọ́n tún máa sọ bí ẹlòmíì lọ, àmọ́ ọ̀rọ̀ yẹn ò ní ṣe wọ́n láǹfààní. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń sọ́hun, tẹ́lòmíì bá gbọ́ pẹ̀lú ọkàn tó mọ́ ń tiẹ̀, yóò ṣe òun láǹfààní. Ìdí nìyẹn tó jẹ́ pé kò tó ní fàárí káàfà wa bọ́ síta wípé àtìbí wá sí tiwa lẹ gbọ́ tẹ́ẹ̀fi dẹni Ọlọ́run nínú ìlú yìí, àwa la kọ́kọ́ pípé súnà táwọn èèyàn fi ló ń súnà. Ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n kí pèpè yẹn má ṣe wọ́n gan láǹfààní. Ó lè má ṣe wọ́n gan láǹfààní. Kó jẹ́ pé Ọlọ́run ò fẹ́ dáadáa fún ọ, ṣùgbọ́n fẹ́ dáadáa fáwọn èèyàn látara rẹ̀. Ẹ jẹ́ kó kálukú wa ká jókòó ara wa jẹ́jẹ́, ká sì bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run lè fẹ́ dáadáa fáwọn èèyàn látara rẹ̀, ṣùgbọ́n ìwọ gangan kò fẹ́ dáadáa fún. Gbogbo èèyàn mọ̀ súnà látara rẹ̀, gbogbo èèyàn mọ̀nà látara rẹ̀, ṣùgbọ́n wọ́n gangan gangan ìmọ̀nà yóò ní sí lára rẹ̀. Àpèjúwe kìíyàn ó nìyẹn, òkè àpáta ni, bójò ṣe ń rọ̀ sí yóò níwò tí ó gbomi dúró. Tójò bá ti dá, ẹni tí ó fẹ́ bu omi yóò lọbẹ̀, yóò romi bu. Ẹni tó fẹ́ bu omi fún àwọn nǹkan ọ̀sìn rẹ̀ yóò dà wọ́n lọbẹ̀, wọ́n romi mú bẹ̀. Ẹni tó fẹ́ wọ́n omi sóko yóò débẹ̀, yóò bu omi, yóò wọ́n sóko. Ṣùgbọ́n orí àpáta tó gbomi dúró yẹn gangan gangan, amsakalma, ó gbomi dúró, ṣùgbọ́n la yantafi bi, omi ò ṣe láǹfààní, omi ò wọnú àpáta. Ìran kẹta nínú àwọn tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, tó ń gbọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọn làwọn kèfèrí. Àpèjúwe tí wọ́n dà gẹ́gẹ́ bí òkúta àpáta tó ga, tó rẹ̀ tún wá ń dán. Bómi bá ti ń bọ́ ọbẹ̀ báyìí yóò mọ̀ wálẹ̀, kò tiẹ̀ níwò kankan tó lè gbomi sí tiẹ̀. Àpèjúwe àwọn kèfèrí ni. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé mùnáfìkì ó burú, yóò wà pẹ̀lú dáadáa, yóò fara ro àwọn ẹni rí, kò sì ní jẹ́ ní rí, kò sì ní jẹ́ ní dáadáa. Ọlọ́run bá subhanahu wa ta'ala kó mọ́sẹ̀ ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́run bá láwọn mùnáfìkì wọ̀nyí, wa tara kathiran minhum yusari'una fil ithmi wal udwan wa aklihim suhut. Mùnáfìkì a máa bẹ nínú ọmọ àfá, mùnáfìkì a máa bẹ nínú ìyàwó àfá, ìyàwó ẹni Ọlọ́run. Ẹ rí pé yóò fara ro ẹni Ọlọ́run, ṣùgbọ́n kò nítorí ẹ̀ jẹ́ ní rẹ̀. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀, kó ṣọ́ wa àtàwọn ọmọ wa àtàwọn ìyàwó wa níbẹ̀ níbi nifaq. Mùnáfìkì ń gbà míì ó lè jẹ́ pò ń gan ni ọ̀tún onímọ̀ báyìí, tẹ́ pé Ajírọ́ba ni, bàbá bá jílé òní ò mọ̀ rí, ayé ó sì ṣàǹfààní látara ẹ̀, ṣùgbọ́n ò ní ṣàǹfààní. So ìdí yẹn tó fi jẹ́ pé ìwà nifaq ìwà tó burú ní, kọ́lọ̀n kó ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́run fi nǹkan mẹ́ta ròyìn wọn: al-ithm, ẹ̀ṣẹ̀, yusari'una fil ithm ay yubadirun. Àwọn bí ìgbà tí yẹn ṣe competition ni, àwọn ni wọ́n mọ̀ lékè níbi ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ní gbangba báyìí ẹ lè ronú ẹ̀ṣẹ̀ yẹn rò wọ́n láíláí. Wal udwan, Al-udwan huna bí ma'na al-i'tida ay al-zulm, ká ṣàbòsí fọ́mọlá kejì, ká jókòó tẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀, ẹ má bá wọn wájú bẹ́, ẹ sì lè ronú ẹ̀sìn wọn láíláí. Bákan náà wa aklihimus suht. As-suht bí ma'na ar-rushwa. As-suht bí ma'na ar-rushwa. Àwọn afọ́nímọ̀ tẹ̀wọ́ sọ pé ar-risha. Òun náà ni nínú ìṣesí wọn náà ni ká máa gbowó ìbọ̀nú nínú ìṣesí àwọn mùnáfìkì, ẹ̀gúnjẹ nínú ìṣesí àwọn mùnáfìkì. Wa aklihim suht, àwọn lẹ́mọ̀ bá wájú lẹ́ẹ̀fì rí ẹlòmíì báyìí tí ẹ bá lọ bá lọ́fíìsì kan yóò ní ọ̀ Nàìjíríà tí ó ti bàjẹ́ ni, ṣẹ́rá àwọn èèyàn wa kò sí, kò yẹ kẹ́ sanwó kankan. Ọdún máa bá yín bá wọn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀ pé èèyàn wa ní yóò ọmọ gbà nǹkan lọ́wọ́ yín. Tó bá ti bọ́ tàtàn yóò pè wọ́n, ẹ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ṣé wọn pàjọ pọ̀ ni. Nígbà bá wá gba nǹkan lọ́wọ́ rẹ̀, ìwọ náà tún lè ta pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Aláàjì sọ́sọ́sọ́, tí ẹ bá ṣe tí wọ́n bá gbà lọ́wọ́ mi kò bá jù báyìí. Ìyìn tá sì gbà lọ́wọ́ rẹ̀ yẹn, wọ́n òun ni wọ́n lọ mú bá. Àwọn kan bẹ nínú àwọn oní yúnífọ́ọ̀mù tó yẹ pé àwọn lọ̀gá níbi nǹkan yẹn. Ń bẹ̀bẹ̀ nínú ìṣesí àwọn àmì nìfàkì ni wa aklihimu suht. Wọ́n gbóná níbi kan jẹ rọ́ṣùwà, owó ẹ̀yìn, ìbọ̀nú, ẹ̀gúnjẹ, àwọn náà máa gbà wájú bẹ̀. Tán bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ lérò pé wọn ò tiẹ̀ lọ́wọ́ sí rárá, ẹ rò pé wọn ò mọ̀ ń pẹ́. Ọlọ́wọ́n bá ní ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, wàtárọ̀ àwọn àmì yìí ó máa rí ní kíni ó máa rí ní ara wọn. Labi'sa ma kanu ya'malun. Ọlọ́run ló burú jáì kéèyàn ó máa farahàn bí tọ́à ní ẹni tó ń ṣe tọ́lọ́run fi zahir lójú àwọn èèyàn, ṣùgbọ́n tílẹ̀ bá pa sófo kéèyàn wá máa tàbá dára, kó ṣe pé èèyàn lèyàn ó máa gbáwájú fil ithmi níbi ẹ̀ṣẹ̀, wal udwan níbi jíjókòó lé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ sí ṣàbòsí fọ́mọlà kejì, wà akli suht níbi ká máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti jẹ owó àwọn ènìyàn lọ́nà àìtọ́. Aklu amwali nas bil batil òun náà ń pè ní as-suht, wa rashwa minhu, kíyàn máa lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti jẹ owó àwọn ènìyàn mọ́lẹ̀ lọ́nà àìtọ́, ìyẹn náà ń pè ní as-suht. Nínú rẹ̀ sí ní ar-rashwa, kíyàn máa gbowó owó ẹ̀yìn. Ọlọ́run ní ìṣesí yìí labisa ma kanu ya'malu, ní tí wọ́n ń ṣe yẹn ó burú jáì. Áyà yìí ó jẹ́ ọ̀kan náà àwọn àyàt tí àwọn àfáà ti mú jáde alamatun nifaq. Lẹ́fì mọ̀ pé alamatun nifaq àbí ayatun nifaq, àmì munafiki ó ju mẹ́ta lọ. Nínú àwọn àyà tó tún fi kún òní àyà tí a kà yìí. Afọ́ Al-Hafiz Ibn Kathir alayhi rahmatullah wọ́n ni wa tara kathiran minhum yusari'una fil ithmi wal udwan wa aklihim suht, ay yubadiruna ila dhalik. Àwọn munafiki wọ̀nyí ẹ̀rí wọn tí wọ́n máa lékè ìtẹ́ lérò nípa wọn, àwọn lẹ́bàá níwájú. Min ta'ati al-ma'athim wal maharim wal i'tida ala an-nas, àwọn lẹ́mọ̀ rí lókè lókè gbogbo àyè ẹ̀ṣẹ̀ pátá ẹbà wọn bẹ̀. Bákanáà wal maharim, gbogbo àwọn àyè tí wọ́n sọ ń tọ́lọ̀ ń ṣe léèwọ̀dẹ̀tọ́, àwọn gan ni wọ́n sponsor nǹkan yẹn lábẹ́lẹ̀. Wal i'tida ala an-nas, bákanáà kí á jókòó lé lérí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká fọwọ́ lágbọ́ ọmọlàkejì lójú, àwọn lẹ́bàá ń bẹ̀. Wa aklihim amwalahum bil batil, ìyẹn ni aklihim suht, gbogbo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tàbùsí ọmọ ìjọwọ́ àwọn èèyàn mẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá wọn dá nǹkan papọ̀, yóò gbà ọ, ó sì tó máa ṣàdúrà fún in tó fẹ́ rà lọ́wọ́ rẹ̀ 5,000 ni wọ́n ń tà. Bó ṣe rí ọlọ́ọ̀kan kó aláàjì ẹ̀mọ̀ bẹ̀rẹ̀ àyìn lẹ́sà rẹ̀ pa kí lẹ fẹ́ rà? Nǹkan báyìí ní ẹ̀sà jòkó, ẹ jẹ́ àwọn kọ́sítọ́mù ọlọ ẹfà aláàjì ní mírasì àtàkínú rẹ̀ náà mọ̀ bẹ̀rẹ̀ má aláàjì jòkó, ọmọ bàjẹ́ plastic ṣe lọ gbé fàlájì ó mọ̀ wọ́n ní ẹ̀dàkùnlẹ̀ ẹ̀ má bínú, ẹ̀dàkùn lọ gbé tí mo fi ń jókòó yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ lọ gbé jáde ní ọ́fíìsì ẹgbẹ́ fún wa. Sẹ́mọ̀ kínú rẹ̀ náà dùn? Àpọ́nlé ìmọ̀ pọ̀. Nígbà àwọn kọ́sítọ́mù wa lọ́tọ̀, èmi gẹ́gẹ́ ni màá dá lájí lọ, kí lẹ́lẹ́fẹ́ náà? Nǹkan báyìí sẹ́yìn gangan lẹ́fẹ́ lò àbí? Torí pé oríṣiríṣi ni ó àwọn gan la fẹ́ lò. Ẹjẹ́ bá mú rìjìnà bàrúfù lọ́lọ́mú jáde o. Sọ mọ̀ pé o nílé yẹ̀wò gan pẹ̀lú àpọ́nlé o. 5,000 ni wọ́n ń tàkú. Alájẹ mọ́sọ̀fẹ́ nìkan kan ọ̀sẹ̀ yìí ẹmú 10,000 10,000 kódà ààrin kankan lórí ẹ̀. Kódà 15,000 gan múra, ṣùgbọ́n tọ̀ kásà láti sọ mọ̀ pé ìwọ náà sì mọ̀ pé kò tó bẹ́ẹ̀, sọ lè ná mọ́ àpọ́nlé ìpọ̀. Ẹ bá wọn pàkẹ́, ẹ bá pàkẹ́, ẹ bá wọn pàkẹ́. Ẹ tó fọ́ láti mìíràn sí kan yóò tún fọ́ ní mìíràn sí bóyá bí pure water ilé kan, ọba tó bọ́ta ọba mọ́ fọ́ rárí lọ. Wa aklihim amwal an-nas bil batil. Nas'al salamata wal afiya. Kọ́lọ̀ kó ṣe àlọ́wà. Ọmọ ìyá kan lọ́dún kan, ẹnìkan fẹ́ kún ilé, àwọn tí ma ń pẹ́ntà ní ẹni yìí ó wá ní ọ̀kan náà àwọn ọ̀rẹ́ òun ló wà náà wo sitting room wọn, ẹ̀ sì kún bẹ̀, òun ò lówó, òun ló wá fún lówó gbà ẹkùn ẹkùn bí ìdíyẹ tó ń fún wa báyìí pé ẹ̀dàkùn tó ń bá fẹ́ kún nǹkan báyìí èlò ní bóòlù ó sì ṣe ìpín ọ̀dà tó dáa iye báyìí, ṣùgbọ́n ọ̀dà tí ó dáa, ṣùgbọ́n gbà tó jẹ́ pé ẹ̀yin ni ọ̀dà tó dáa náà ní ọ̀ẹ̀kẹ́ nípa ọ̀dà tó dáa náà ló ń fẹ́ lò. Ó sì bá sọ wọ́n jọ sọ̀rọ̀, ó jẹ́ pọ́dà tó dáa iye báyìí ni o, ẹni ẹ̀sì kò fún. Àkọ́kọ́ náà ìjọ tó lòun ó wá kò wá, odidi ọ̀sẹ̀ méjì kò wá. Nígbà tó wá dé tó kun nǹkan yẹn tó kún dáadáa tó kún tán, gbà tó di ijọ́ kẹta, àwọn ọmọ kan léra wọn kiri, wọ́n bá da omi sí ẹ̀gbẹ́ ìgànná, ọ̀dà bá sàn ìbọ̀lẹ̀. Ẹni wọ́n bèèrè pé wọ́n bá ránṣẹ́ sẹ́ni ẹgbẹ́ bó ló ṣe jẹ́? Ó ní àṣìṣẹ̀ kún lé níjẹta, yóò tó bí oṣù kan kó tó gan mọ́ sọ́dà tó sì dáa ní ọ̀dà tó dáa. Lẹ́yìn oṣù kan ẹni ẹ bá bu omi ó dà sí gbogbo ẹ̀bá tó sàn wálẹ̀ àtúnránṣẹ́ sí gbà oṣù kan ti pé, òun ló tún dẹ̀ pé tó wà ń bẹ̀ ni pé owó padà rí ọ̀dà gidi níjọ́ yẹn, èyí tó ń padà rà yẹn kò gidi tó èyí táwọn ìdíjọ́ tó ẹbẹ̀ tó wó gidi lẹ́gba ẹ̀kọ́lọ̀ tó bá wà tẹ̀bá mú wáká tó gbé ọwọ́ kan lé gbé tẹ̀bá ní sẹ́ńjì díẹ̀ lọ́wọ́ ẹ̀tún mú wá ká tó bá ń gbé. Inna lillahi wa inna ilaihi raji'un. Akuluna amwala an-nas bil batil. So lè tó ń túmọ̀ sí pé ẹ jẹ́ ká kíyè sára. Àrísìkò indallah, wallah, àrísìkí ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Yarzuqu man yasha bighairi hisab. Kò sẹ̀dìgbà tí èèyàn lú jìbìtì, kò dẹ̀gbà tí èèyàn ṣe àbòsí, albarka lórí àrísìkí ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Nínú ṣe sí àwọn mùnáfíkì ni wípé aklu amwalin nas bil batil, wọ́n máa jẹ owó àwọn ènìyàn lọ́nà àìtọ́. Labisa ma kanu ya'malun. Ọlọ́run bá ló burú jáì ní tí wọ́n ń ṣe yẹ. Áyà tó tẹ̀lé, Ọlọ́run bá ní lawla yanhahumur rabbaniyuna wal ahbaru an qawlihimul ithma wa aklihim suht labisa ma kanu yasna'un. Ọlọ́run wá ń tọ́ka sí níbí yìí pé táwọn èèyàn bá tiẹ̀ wá ń ṣe tí ò dáa, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kó dáa, ẹ má dákẹ́ o. Tẹ́ bá rí páwọn èèyàn ń ṣe tí ò dáa láwùjọ, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé nǹkan yẹn ò dáa, ẹ má dákẹ́. Nítorí pé n tí máa ń jẹ́ kí aburú ó ṣòro ṣe, ó ní tí agbègbè yẹn tí wọ́n bá lé ojú, tí wọ́n bá Tí wọ́n bá fàyè gba àìdá, tá bá ń sọ̀rọ̀ àtàkì àìdá àìdá, ẹni tó fẹ́ sàìdá gan náà, òun náà mọ̀ sọ́ra kì. Lápèjúwe, ẹ wà láwùjọ kan, ẹ̀ ń sọ pé ọtí mú ọ̀dá àrọ́mù ni, àrọ́mù. Kódà kẹni tí mu tí wà ń bẹ̀ yóò máa yọ ọmọ ni, kò ní fẹ́ mú ní gbangba. Ṣùgbọ́n àwọn èèyàn mú tí ẹ sì mọ̀ pé ò dá, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn ń ṣe tí ò dá, ẹ̀fọ́ lẹ́rán. Tó bá pẹ́, ẹ̀yin tẹ́ dá tẹ́ wà láàrin wọn, àìdá yẹn náà ó padà dídẹ́ iná ọmọ ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ ní rí sí tí ò dá. Ọlọ́run ní láúlá yanhahum rabbaniyun. Láúlá níbi bìmánà hálà, ìbá dáa púpọ̀. Láúlá bìmánà láúlá níbi àmì túmọ̀ rẹ̀ wípé tó bá ṣe pé hálà ìbá dáa púpọ̀. Tó bá ṣe pé yanhahum rabbaniyun, àwọn àfẹ́ ẹni Ọlọ́run tó ń bẹ láàrin wọn, wal ahbar, àti àwọn olùmọ̀, ìbádá táwọn yẹn bá lè máa kọ̀ fún wọn. An qawlihim ithma, gbogbo pàtàwọn yẹn bá ń sọ̀rọ̀ àìdá lẹ́nu ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ẹ máa kọ̀ fún wọn, àìsọ bẹ́ẹ̀. Wa aklihim suhut, ẹ má kún àwọn èèyàn lọ́wọ́ lórí gbígba bribe. Tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímímọ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfẹ́ ẹni Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùmọ̀, tí ẹ bá dákẹ́, tó bá yẹ pé ń sọ fún wọn ni ìbámọ̀ dá púpọ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà dákẹ́, Ọlọ́run ní labi'sa ma kanu yasna'un. Nítorí náà ń ṣe burú. Tí ìbínú Ọlọ́run bá dé, ẹ̀yin tẹ́ rí aburú táwọn èèyàn ń ṣe, tẹ́ fọ́ lẹ́rán, ẹjọ́ jìyà rẹ̀ náà. Ọ̀gá ló jẹ́ lẹ́nu iṣẹ́, wọ́n ń gba bribe báyìí, ìwọ ọ̀bá wọn pín, ṣùgbọ́n fọwọ́ lẹ́rán. Ní tá fi lẹ́kẹ̀ẹ́ ọ̀gá tán ṣẹ̀ gbédè ní pé kò bá wa jẹ́ òṣùgbọ́n kò dí wa lọ́wọ́. Kìí ṣe ìròyìn tó dáa. Kìí ṣe ìròyìn tó dáa. Kìí ṣe ìròyìn tó dáa. Ó dí wọn lọ́wọ́ lórí àìdá. Tán bá ti wá fẹ́ ṣe, mú ní jẹ́ kó mọ̀. Ṣùgbọ́n owó wà tó bá ti gbọ́ sí, o gbọ́dọ̀ takò wọn pé tẹ́ ń ṣe ò dáa. Ṣùgbọ́n wọ́n ń ṣe báyìí pé ọ̀gá akútùmọ̀ pé ẹ̀ní bá wa pín bẹ̀. Rárá. Jẹ́ wọ́n lọ máa ṣe lẹ́yìn kọ mọ́mọ̀ sí. Ṣùgbọ́n tó bá ti mọ̀ sí, sọ fún ẹ pé tẹ́ ń ṣe ò dáa. Nítorí pé tó bá dákẹ́ tí wọ́n ń ṣe, tí wọ́n sì jẹ́ kó mọ̀ páwọn ń ṣe, tó sì sọ fún ẹ pé kò dáa, tí ìbínú Ọlọ́run bá dé, ìwọ náà faragbá mẹ́. Ọlọ́run sọ pé labisa ma kanu yasna'un. Ọlọ́run ọba ní tẹ́yìn àfáà yìí náà ń ṣe, ó burú jáyọ̀. Àfáà al-Hafiz Ibn Kathir wọ́n ní ya'ni hala kana yanhahum rabbaniyuna wal ahbar an ta'ati dhalik. Èé ṣe táwọn tó jẹ́ onímímọ̀ rabbaniyun, àwọn tún ju al-ahbar lọ. Arabbaniyun, àwọn làwọn tó yẹ pé wọ́n nímọ̀, ìmọ̀ wọn sì kẹnú, wọ́n sì ń lo ìmọ̀ yẹn. Wọ́n nímọ̀, wọ́n kọ́ àwọn èèyàn nímọ̀, àwọn náà ń lo ìmọ̀ yẹn, wọ́n sì nímọ̀ nípa siyasatun nas. Torí pé ta bá ní alimu rabbani lẹ́nìkan, àwọn alimu rabbani wọ́n máa ń wà influential, wọ́n influence àwọn èèyàn positively láwùjọ bí tán bá wà. Kó olóòjó ní mímọ̀, ọwá káwọ́ gbéra ìlú mímọ̀ yìí, ara mi ni màmí wà ó sínú àwọn ulama rabbaniyun. Ulama rabbaniyun, tán bá ráwọn olóṣèlú tán ṣe tí ọ̀dá wọn pè wọ́n, ó sọ fún wọn, tẹ́ ń ṣe yóò dá. Bá bá rí ọba tí ń ṣe tí ò dá, wọ́n pàkíyèsí pé tẹ́ ń ṣe yóò dá, tọ́lọ̀ fẹ́lẹ̀lẹ̀. Wọ́n èyí kàn jókòó lójú kan kan dákẹ́. Humul ulama rabbaniyun. In tí wọ́n mọ̀ wọ́n sọ fáyé. Wọ́n rí àwọn èèyàn lórí dáadáa. Pé báwo la ṣe fẹ́ tún àwọn èèyàn ṣe? Kìí ṣe tàlímù nìkan, at-tarbiyatu wat-tasfiya. Humul ulama rabbaniyun. Wọ́n èyí sì retí ẹ̀yìn lọ́dọ̀ ẹnikẹ́ni. Wọ́n èyí sì wọ̀ bí i iyì àbí káwọn èèyàn pa wọn lé. Wọ́n èyí wọ̀ bí ara. Al-ulama rabbaniyun, àwọn yàtọ̀ sí al-ahbar. Al-ahbar al-ulama faqat.
Onímímọ̀ làwọn. Ṣùgbọ́n àwọn rabbaniyun, àwọn onímímọ̀ ni wọ́n, wọ́n sì jẹ́ àwọn tí wọ́n ń re àwọn èèyàn pẹ̀lú ìmọ̀. Hum rabbaniyun. Ọlọ́run ní tírú àwọn wọ̀nyí tí wọ́n bá lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí ni labisa ma kanu yasna'u. Àfọwà Ibn Kathir wọ́n ní wa rabbaniyun minhum wa hum al-ulama. Wọ́n lọ́wọ́ náà ni àwọn àfá al-ummal tó ṣe wípé in tí wọ́n mọ̀ yẹn wọ́n lò ó. Arbabul wilayat alayhim, wọ́n ní ìkápá lórí dídarí àwọn èèyàn. Tábálẹ̀ èèyàn ní kápá lórí dídarí èèyàn, kò jẹ́ dandan báyẹ̀ èèyàn jẹ́ bí political figure, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì ò ṣe political figure, ṣùgbọ́n ní community ó ní kápá lórí àwọn èèyàn. Tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ó gbèdé wájú ẹ̀. Ṣùgbọ́n nítorí owó tán fẹ́ gbé fún, nítorí àǹfààní tó fẹ́ rí nínú politics, oníṣòdodo. Àwọn al-ulama rabbaniyun, àwọn làwọn àfáà tó sọ pé arbabul wilayat ala nas. Bí nǹkan bá lọ tó bá bọ̀, stakeholders làwọn náà. Wọ́n àyà àfáà, kí lọ́lọ́run wí o, kan sọ tọ́lọ́run wí. Kódà kó ṣe pé tọ́lọ́run wí yẹn kò bá àwọn tán gbé wá lára mu, ẹ sọ fún àwọn yẹn ni al-ulama rabbaniyun. Àfáà Ibn Kathir wọ́n wal ahbar humul ulama'u faqat. Al-ahbar humul ulama'u faqat. Wọ́n láwọn ahbar, àwọn làwọn tó onímọ̀ làwọn, wọ́n nímọ̀. Pàápàá jùlọ nínú àwọn Yahudi, wọ́n máa ń pe àwọn àfá wọn ní al-ahbar. Ọlọ́run ní táwọn méjèèjì yìí, rabbaniyun wal ahbar, tí wọ́n bá fọwọ́ lẹ́rán, tí wọ́n máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, tí wọ́n sì máa kọ̀wà bàjẹ́ fún wọn, labi'sa ma kanu yasna'u. Ní táwọn náà ń ṣe ó burú jáì lórí irú ṣe síbẹ̀. Ọlọ́run wa qalatil yahud yadullahi maglula gullat aydihim wa lu'inu bima qalu bal yadahu mabsuutatan yunfiqu kayfa yasha wala yazidanna kathiran minhum ma unzila ilayk min rabbik tughyanan wa kufra wa alqayna baynahum al-adawata wal baghdha ila yawm al-qiyamah kullama awqadu naran lil-harbi atfa'aha Allah wa yas'awna fil ardi fasada wallahu la yuhibbul mufsidin. Áyà eléyìí ọjọ́ ti lọ, tó bá di ìjókòó tí ń bọ̀ láàlè láǹfààní àti wọnú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n lè ní pẹ̀lú ògo Ọlọ́run a ṣe ìfáàrà. Áyà yìí Ọlọ́run ọba ní wa qalatil yahud. Nínú àwọn ọ̀rọ̀ burúkú táwọn Yahudi tí wọ́n tó jáde lẹ́nu wọn sí sàkání Ọlọ́run ọba tó ga jùlọ, tó jẹ́ gbólóhùn àbùkù, òun náà ni pé wasfullahi bil bukhl. Wọ́n ròyìn Ọlọ́run pé ahun lọ́lọ́run, àwọn Yahudi. Wọ́n ròyìn Ọlọ́run pé faqir, inna Allaha faqir wa nahnu aghniya. Wọ́n ní aláìní lọ́lọ́run lẹ́nu wọn lọ, wọ́n láwọn lọ lọ́rọ̀, àwọn ní. Tí ẹ rí ọ̀rọ̀ yẹn, a lè máa lérò wípé ayé ìjọ́un làwọn èèyàn lè sọ, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ nísìn. A lè má sọ pẹ̀lú ahọ́n, ṣùgbọ́n pẹ̀lú lisanul hal èèyàn ń sọ, èèyàn ń sọ. So gbà wípé Ọlọ́run ní rọ̀yàn lọ́rọ̀ àbí gbìyànjú rẹ̀? Gbogbo èèyàn kọ́ ló gbà bẹ́ẹ̀. Ẹlòmí gbà wípé Ọlọ́run jókòó tẹ́tẹ́rẹ́, ó ti sọ pé fàkírù lọ́lọ́ ni, ó gbà pé kò lè rọ̀yàn lọ́rọ̀. Ọlọ́run ní fún yẹn ní nǹkan, ajẹ́pọ̀ lòsì ní kò ní nǹkan nìyẹn. Lisanul hal nígbà míì èèyàn fi máa ń sọ bẹ́ẹ̀. Kódà ìpìlẹ̀ nǹkan yẹn Ó nípìlẹ̀ science. Gbogbo ẹnikẹ́ni tó bá wọnú science tí ò bá ti lọ́lọ́run yóò sọnù. Torí pé kó o tó gbà pé Ọlọ́run ni àwọn òjì nínú science. Wọ́n èsì ẹ̀ gbà bọ́lọ̀ ni. Ẹ bìlífù pé nǹkan báyìí báyìí ló jẹ́ kí nǹkan báyìí ó rí báyìí, nǹkan báyìí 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 ló jẹ́ kí nǹkan ẹ wà á yọtọ̀ Ọlọ́run yẹ kúrò ń bẹ̀. Bilisan alhal, ẹ̀yẹn náà ti sọ pé Ọlọ́run ọba fakir ni, aláìní ni, kò lè dá nǹkan ṣe. Ṣèdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ jẹ́ ká kíyèsí àwọn nǹkan tá a máa sọ, àwọn nǹkan tá a máa rò sí sàkání Allah subhanahu wa ta'ala. Innal abda la yatakallam bil kalima la yulki biha balan, la yulki laha balan fayahwi biha nar Jahannam, aw kama qala Rasul. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní ọmọnìyàn gbà mí yóò sọ ọ̀rọ̀ mí jáde lẹ́nu, ó ní bìkítà, ó ní ná ní ọ̀rọ̀ yẹn, ó ní kàákún. Ọlọ́run sì ní káwọn màláíkà kọ ọ̀rọ̀ yẹn sílẹ̀, kan sì kọ iná sábẹ́ rẹ̀ pé lámọ́rí ọmọ lámọ́ní yóò wọ iná nítorí ọ̀rọ̀ tó sọ yìí. Ìjọba kìí so màkú wò ní kí ìsára dé pọ́ tọrọ àforíjì, yóò ní kà sí. Ní ọba àdíjọ́ òjò kí á mọ̀ wọ́n bá ní ọmọ náà nípa kí ni mo ṣe ọ̀sọ̀ báyìí. Ọlọ́run kó ṣàánú wa. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹ jẹ́ ká máa kíyèsí tó ń já ẹlẹ́nu wa. Làwọn àfáà fi jẹ́ kó yé wa wípé al-ilmu bí al-asma'i was-sifat, asma'illahi wa sifati wajibun ala kulli Muslim. Ọ̀ranyàn oníkémi àti ẹ̀ ká nímọ̀ nípa àwọn ìròyìn Ọlọ́run, àwọn ókọ rẹ̀, ká má bàa wá pè lórúkọ tí è ṣe tiẹ̀, ká má bàa wá fi ìròyìn tí è ṣe tọlọ́run, ká má fi ìròyìn Ọlọ́run. Nítorí pé nínú tó bí Ọlọ́run ọba nínú púpọ̀ oníkéèyàn máa fi ìròyìn tí è ṣe tiẹ̀, kéèyàn máa fi ìròyìn, àbí ìròyìn tọ́lọ́run pè mọ́ rẹ̀ kéèyàn ṣe náà fún ẹ̀, kéèyàn ní kìí ṣe tọ́lọ́run. Ó bí Ọlọ́run nínú púpọ̀. Tẹ́ pé Kùránì sì ń sọ̀kalẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì tá ń sọ sí sàkání Ọlọ́run, ayé ó ti sọ̀kalẹ̀ láti dá wa lákẹ́pẹ́ mọ́sọ̀ bẹ́ẹ̀. Àwọn Yahudi, Ọlọ́run wa qalatil Yahud, Ọlọ́run láwọn Yahudi sọ wípé yadullahi maglula, wípé ọwọ́ Ọlọ́run ọba ó wo báyìí ni. Sẹ́mọ̀ tọwọ́ bá wo pọ̀ báyìí, ìtumọ̀ ẹ̀ ni wípé nǹkan kan dáadáa kan kò lè jáde ńbẹ̀. Ẹni tí èyàn ó rí nǹkan lọ́wọ́ rẹ̀ yóò ṣe báyìí abẹ́kù, ṣùgbọ́n ó dì báyìí pé Ọlọ́run máa di ọwọ́ rẹ̀ ni yadullahi maglula. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala lójú ẹsẹ̀ Ọlọ́run gullat aidi, kò dúró lórí yẹn, wa lu'inu bima qalu. Ọlọ́run ò tí fèsì, Ọlọ́run kọ́kọ́ sẹ́bílé wọn. Ló fi jẹ́ pé àwọn al-Yahud ẹni làánà ni wọ́n, ẹni ìgbéjìnà síkẹ́ Ọlọ́run ni wọ́n, ẹni ìbínú Ọlọ́run ni wọ́n. Ṣé rí gbogbo wàhálà tí wọ́n bá ń dálẹ̀ láyé, ẹ má jẹ́ ó jọ wá lójú. Kí lẹ fẹ́ rí lára ẹni èpè? Dáadáa wo lẹ ń retí lára àwọn Yahudi? Ló fi jẹ́ kí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láyé náà, ọ̀dọ̀ wọn náà lẹ́mọ̀ sàfitì ẹ̀ sí, gbogbo èèyàn máa gbé wọn ṣépè. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń sọnù ní Philistine, gbogbo ayé máa ṣépè fún wọn. Ẹ wo wàhálà tí ń ṣẹlẹ̀ láyé, ẹ wo atẹ́gùn èyí tó tún fẹ́ wá sí Nàìjíríà yìí, kò sẹ́yìn wọn, kò sẹ́yìn wọn. Gbogbo bá jẹ́ ń sọ wípé Nàìjíríà ò ṣe gbá, Nàìjíríà ò ṣe gbá, Nàìjíríà ò ṣe gbá, àìmọ̀kan ló pọ̀. Àwọn orílẹ̀-èdè tẹ́ ń sọ yìí, ó níye tí Nàìjíríà ń san fún wọn every month fún security ní tí wọ́n ṣe, àti gbọ́dọ̀ mọ́sàn fún wọn. Léè tó pé owó tó pé tó bá wà ní Nàìjíríà gan, ó tó sanwó àwọn lecturers, ó tó sanwó àwọn olùkọ́, ó tó so many things. Ẹni gbọ́kàn sọ àjáde. Ẹ wá béèrè pé owó kí nìyẹn? Rárá. Dollars tó ń gbà lọ́wọ́ Nàìjíríà. Tí wọ́n bá sì sọ, wọ́n ní Nàìjíríà ò dáa, kò sí security, kò sí gbà àwọn fẹ́ wá bẹ́ẹ̀. Ẹni èpè níwọ̀n, ẹni làánà ní. Gbogbo ẹni tó bá dẹ̀ ti jẹ́ ní èpè tó jẹ́ ní làánà, ṣé ẹ rò pé dáadáa kankan tó já ìlàtara?
Ọlọ́run bá láwọn Yahudi tẹ́rí ní tí wọ́n sọ yìí, Ọlọ́ni gullat aydihim, àwọn lọ́wọ́ wọn wo ọwọ́ wọn dáadáa kankan ò sì ní jáde ńbẹ̀. Ọlọ́run gbé wọn sí pé ẹ̀yin sọ pé technology, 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 ẹ̀ ń kà sí dáadáa. Wallahi kò sí dáadáa kan bẹ̀. Wallahi uqsimu bi rabbil Kaaba. Àṣẹ torí dáadáa náà fi ṣe ní? Rárá o, kìí ṣe torí dáadáa. Technology ní fóònù abẹ́ẹ̀kọ́, aburú lójú dáadáa bẹ̀ lọ, àbí wò láń tara wá jẹ́? Aburú ẹ̀ ó ju dáadáa bẹ̀ lọ. Ẹ jẹ́ kí mú àpèjúwe kékeré kan wá táà fi kíyè sára. Eléyìí lè má fẹ́ tẹ́yìn obìnrin, ó lè má tẹ́yìn lọ. Mo ń ṣàwàdà kan, mo ní àwọn ọmọ tá ń bí lásìkò tá a wà yìí, mo ní àwọn ọmọ ajífowó nùdí. Ṣé ẹ̀mọ̀ túnmọ̀ ọ̀rọ̀? Owó báyìí ní àmà fi nùdí wọn làwọn ọmọ tá ń bí nìsí. Ẹnìkan ní kí ni túmọ̀ rẹ̀? Ah, pampasì, díápà. Bẹ́ẹ̀ bá ti fi kílẹ̀ṣe ẹ̀sọ̀nù ẹ̀sọ̀nù. Ẹnìkọ̀ọ̀kan wá, àwọn ọmọ tí ń jẹ́ díápà abẹ́ẹ̀kọ́, àmọ́ tí ń jẹ́ díápà. Tó bá ti lò napin, tó bá ti dọ̀tí, wọ́n fọ̀, wọ́n sá, wọ́n tún lò fọ́mọ́. Àwọn ìyá wa lásìkò yẹn, wọn ò ever complain. Ara bó ti kúlọ̀ ẹlòmí ò ní kíní yọ́ mọ̀ ọrùn sórùn nígbà àwọn ìyá wa kò rún. Nínú tí èyí ó tún wá kíyèsí, àsìkò àwọn ìyá wa yẹn kò sí washing machine o. Ó níbi tí mò ń lọ mí ní ẹ má lòdì àpá o. Bẹ̀ tí mo kàn fẹ́ káwọn àwọn realities kan ká máa ronú sí, torí pé tó bá ti fẹ́ lu ọpọlọ wa yẹn, wọn ò ní lè já ronú dáadáa. Ẹ̀yin complain wípé àti máa fọ́, àti máa fọ́, agreed. But àwọn ìyàwó ní washing machine, ẹ̀yin ní washing machine. Bẹ́ẹ̀ bá dà sínú washing machine, kò ní ìdíkẹ́ dúró bẹ̀ kẹ́ẹ̀kan lọ mú kó bẹ̀. But àwọn ìyàwó yẹn kò sí washing machine. Omi ò wọnú rúùmù wọn, wọ́n á lọ pọnmi lódò. Èmi sì lè rántí nínú ìlú tá a wà yìí, nígbà tá a wà kéékèèké jù báyìí lọ, ibi tá a ti lọ máa pọn omi, wọ́n ń pè bẹ̀ ní Ìkẹrẹ. Tó bá mọ Ìkẹrẹ, kò sí kànga, kò sí kànga, kò sómi. Ìkẹrẹ yẹn, bó mo ti fẹ́ júwe, ta ló mọ Olúwatúyì? Àbọ̀nàbẹ̀ náà kọ́ ni. Sòtẹ́ bá ti kọjá, bó mo ti fẹ́ júwe ẹ́ Ọ̀ṣínlẹ̀, ẹ̀hẹ́n, ẹ wo Ìjẹ́mẹ́kín sí Ọ̀ṣínlẹ̀. Tá a bá tún wá fẹ́ pọnmi nígbà míì, odò lẹ̀ ní tá mọ̀ fi nǹkan re báyìí ni o, pẹ̀lú báwà tún ṣe kéré yìí o nígbà náà o, àwọn ìtawà bá ní. Tá a bá wá fẹ́ lọ ńgbà míì, tí àwọn ìyàwó ọba táwọn náà bá fẹ́ wá pọnmi, wọn ò tí ì ní dé o. Tá bá ti ju igbá sórí omi yẹn báyìí, ẹnìkan kan ò gbọ́dọ̀ pọ́n. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ìyàwó Déjì wọ́n ń bọ̀, ẹ̀dùn tí wọ́n fi pọ́n tí wọ́n tán bá pọ́n tán, lẹ́sẹ̀ tó wà pọ́n tí yẹn tí àwọn ìyá yẹn sì tún ń fọ nàpín pẹ̀lú scarcity omi o. Lẹ́ni kò sí scarcity omi, kò sómi, àfáà gbẹbọ o, wọ́n fa omi wọnú ilé. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìyá wa gbogbo ìkánná wọn ó ti fẹ́ bó níbi aṣọ fífọ̀. Ẹ̀yin ní washing machine láti lè mọ́ mẹ́rin wá pé táìmù tó ẹ̀ká obìnrin tó fi ṣe nǹkan mí wọ́n mọ̀. No, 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 ẹ kà dá sínú washing machine míì tún bẹ, òun ni ó fọ̀, òun ni ó fọṣẹ sí, òun ni ó tún gbẹ́ kàn lọ mú kó sàn. Mi ò tako ká ló dé àpà ìyàwó tèmi náà ń lo pọ̀sẹ̀ rà kankan lánàá ní 6,000 naira gbogbo sí wàhálà ilé ìra gàrí torí ọlọ́. A wà láàlówó lọ́wọ́. Wọ́n fẹ́ ṣe bíṣẹ̀ bí ilẹ̀ mọ́sálásí, mo ní 6,000 lọ́wọ́, mo fẹ́ fi 2,000 lẹ̀, mo ní àmà màrà dé àpà mi nílè fún yẹn, máa sì pé ah, mi ò lówó polówó níta làbọ̀ra wa lọ́rùn. Níta ẹ mọ́ sì mi gbọ́ o, mi ní ẹ má lówó tí tinú lé bá tún ti tán, wọ́n tó rà mí. So ti yé bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ ká máa ronú pé technology táwọn rò pé wọ́n ń jẹ́ kí nǹkan ó rọrùn fún wa, no.
Ó tún níbi tán tí ń di lẹ́gbẹ̀ẹ́ bòmí, ó ní tán fẹ́ fi ṣe. Economically, they are exploiting us. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àwọn findings kan ó tún jáde wípé gbogbo àwọn ọmọ tí wọ́n lo diaper ní wọ́n fi ń padà ní cancer kan lójú ara. Ẹ lọ kọ́lẹ̀ o. Tí mo sọ, ẹ lọ kọ́lẹ̀. Kọ́lọ̀ kọ́ ṣàánú wa. Ẹ lọ kọ́lẹ̀. Lẹ́ẹ̀padà gbọ́ wípé there are some chemical kan tó wà ń bi diaper, ó padà affect, research padà gbé jáde. Èyí tí wọ́n ṣe sí wa lára, olókùsọ wa, ó ń bẹ lára wa dì sí. Gbogbo àwọn èyí tá a fara yín sẹ́yìn, ẹ̀yin wù iṣẹ́ ìdàbí àwọn ìyá wa. Ẹ̀ṣẹ́ lọ́hùn ní táwọn ìyá wa jẹ sẹ́yìn jẹ. Gbogbo tẹ́yìn fi ń rò wípé oore ni, oore ni, technology ni, ó ń pa wá náà ni. Technology, advancement in technology leads to destruction. Ákìrẹ̀ náà ni. Àyá tí ń tọ́jú ọmọ rẹ̀ níbi kọ́ padà fọ́ ojú ọmọ yẹn ní ó padà kẹ́yìn sí. Ǹjẹ́ lẹ mọ̀ wípé ọmọ 15 years, 20 years, ó ti ní diabetes nísìn? Confirmed. 20 years tó wà diabetic. Kí ló fà? Gbogbo àwọn àìsàn yìí sáà ń gbọ́ lára àwọn bàbá wa ní àgbọ́. Ṣùgbọ́n gbogbo technology kìíní kan kò ní nídìí kẹ́ ṣe wàhálà kankan mọ́. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti pack ẹ̀, wọ́n ti ṣe everything, wọ́n ti seal ẹ̀, wọ́n ti ṣe everything. Kìíní kan ẹnìkan kò fẹ́ sí ọ̀dà. Níjọ́ tí mo tún gbọ́ pé tíyàn bá tún wọ tọ́lẹ̀tì ní àti tẹ̀sẹ̀ tún fọwọ́ tábà ò nídẹ̀, ọwọ́ kan kàn jáde nínú closet yóò tún bọ́ ìwé òkè. Nígbọ̀ báyá gan láà nílé kírun mọ́ pé kìíní kan ní ọmọ gbé wa táàfì máa kírun. Inna lillahi wa inna ilayhi raji'un. Kò sí oore kankan tí ó tara àwọn Yahudi jáde. Gullat aydihim wa lu'inu bima qalu. Lọ́pọ̀ jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń fara yí rìṣáàsì yẹn náà, àwọn technology sciences yẹn, ẹ má fi tọ́lọ́ ńlẹ̀ o. Iqra bismi rabbik, ismu rabbikum taqra'un. Orúkọ Ọlọ́run ní kẹ́ fi máa ka ogun tẹ́ ń ka yìí. Ó ní kẹ́ fi máa wọ́n. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ sọnù o. Wallahi, ẹ sọnù. Torí pé ẹni tọ́lọ́run ti bínú sí, àwọn tọ́lọ́run ti làánà, tí dáadáa kan bá ń jáde, ẹ má fi gbogbo, ẹ má gba gbogbo dáadáa ẹ pẹ̀lú taratara o. Ẹ wà ala hadhar. Gbogbo ọba tí ẹ yé wa, ẹ wo fóònù, ẹ wo fóònù, ẹ wo àwọn ẹlẹ́hà lórí TikTok. Ìkan sọ̀rọ̀ ẹjọ́ mẹ́ta ẹ̀pẹ́tọ̀, ẹ̀yin obìnrin olòṣì ní gbogbo àwọn ọkùnrin tẹ́ rí ẹlẹ́hà fá. Àwọn ọkùnrin yóò dá. Even nínú tó ń sọ ń sìn pé àwọn ọmọ obìnrin gan kó tó rí pé wọ́n wọlé ọkọ kan make sure pé àwọn ti ralẹ̀. Because àwọn ọkùnrin yẹn máa kó tí wọ́n bá yín. Pé bá fẹ́ tán nísìn láàrin bí ọdún kan, yóò ti lọ sí àwọn kejì. Kó kọ́lé gan lábẹ́ kó mọ́mọ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn àfáà mú fatuwa wá. Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀. Ṣé gbogbo tẹ́ ń wò náà nìyẹn? Nígbà tí ò sí yẹn, ẹ rí gbogbo yẹ̀ wò. Tẹ́ ń wò náà nìyẹn. Ẹlòmíràn, ẹ̀tì ẹ̀já wò sọkúsọ tẹ́lẹ̀ yìí sọ, ibi tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. In tójú bá ti ń wò gbogbo ìgbà téèyàn ń gbọ́, yóò ní tàfẹ́ nínú ẹ̀mí. Tí a bá ní ká sọ fún yín lọ́nà báyìí, tẹ́ bá ní gbà, á sì lo àwọn ẹlẹ́hà náà, àwọn ni wọ́n mọ̀ sọ. Ṣe bá wọn tán, ṣe máa tí wọ́n ṣe? Tó bá yẹ pé nìkan tí ò múra dáadáa ló ń sọ̀rọ̀ yẹn, a lè sọ pé aláìlẹ́sìn. Ẹlẹ́hà gan ni ó mọ̀ sọ. Ẹ máa wò. Ó rí pé tí ò dá lọmọ rẹ̀ ń wò lórí fóònù báyìí, ó ní lè gba fóònù lẹ́ lọ́wọ́ ẹ̀, ó ní because ó fi ń ṣe assignment ní school. Ọmọ mi ò parọ́ mọ́ pé mo fi ń ṣe Quran, à ń ṣe kìnnì kan, mo fẹ́ gba ìjáza láti Egypt. Tó bá ti kó lẹ́gbẹ̀rẹ̀ tán báyìí, nǹkan mélòó fóònù yẹn sí. Débi tẹ́ lóòótọ́ á rí àwọn àǹfààní ń bẹ, ṣùgbọ́n burú tí nǹkan yẹn máa ń kó lọ́wọ́, ó pọ̀ ju àwọn àǹfààní yẹn lọ. Ló fi jẹ́ pé a gbọ́dọ̀ wọ alhadha, ká kíyèsíra wa dáadáa. Èyí tá ń sọ ní ìsìnbá ṣe ń ṣe wá sí nísìn, gbogbo èèyàn ní ń gbọ́, ó ń ṣàǹfààní lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ mi ń bẹ tó ṣe wípé ìjókòó yìí nìkan lọ̀rọ̀ yẹn mọ́. Ẹni tá a fẹ́ kó gbọ́, ó ní ó gbọ́. Nínú tó ń bí fìtínà lè ní bí kan gé ọ̀rọ̀ àfáà kan kan jù sórí social media. Ọ̀rọ̀ tá àfáà mi ń sọ níjókòó mi Tó ṣe pé ìjókòó yẹn ló bí ọ̀rọ̀ yẹn tó fi sọ̀rọ̀. Àwọn audience yẹn náà lè gbọ́n tí ń sọ yé, yóò gbé fún public consumption. Ròdúdú ó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Ní tàfà yìí sọ ọ̀pọ̀ ẹ̀kọ́ sọ bẹ́ẹ̀ kìní kankan. Èèyàn mélòó ló fẹ́ explain? Bá a ṣe ń rí dáadáa ń bẹ̀, àwọn Abú tọ́lọ́run nìkan ni èlà burú jíyàn tó yẹ pé ẹ má fi tọ́lọ́run sí secondary objective rárá, àkọ́kọ́ ni la tuqaddimu bayna Allahi wa rasulihi. Ẹ̀mẹ́jẹ̀ kí sáyẹ́nsì ó bá ti wá jẹ́ àti technology. Àwọn tán gbé kalẹ̀, wọn ò gbé kalẹ̀ nítorí tọ́lọ́run, wọn ò sì gbé kalẹ̀ nítorí kẹlẹ̀ rẹ̀sìn Ọlọ́run, kẹlẹ̀ rẹ̀ àlìjánà rárá. Àwọn ò believe nínú àlìjánà. Dúníyà, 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 dúníyà. Ojú tí ẹ̀rọ ògùn kú ẹ̀ríṣẹ́. Sáyẹ́nsì ò sì dénú sàárè, technology ò sì dọ́jọ́ gbé alkiyama. So yí táwà mú wọnú sàárè wa táwọn dọ́jọ́ gbé alkiyama, ẹ má jẹ́ wọ́n bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ibi tá ti yà sí bí òun náà ni pé Ọlọ́run gbé àwọn Yahudi, ó gbé wọn ṣépè, dáadáa kan ò ní jáde lára wọn. Yadullahi maghlula gullat aydihim wa lu'inu bima qalu. Ẹni làánà ni wọ́n, ẹni ibi ni wọ́n, ẹni tọ́lọ́run ti gbé ṣépè. Bí dáadáa kan bá ń jáde, dáadáa yẹn yóò tún ní aburú tó pọ̀ yóò ní nínú. Àwa ni ká wá ní mẹ́ẹ̀sì, ìmẹ̀sì ni ó jẹ́ ká lè mọ̀ wípé dáadáa yìí náà, ẹ jẹ́ ká tún ṣiṣẹ́ lórí àwọn aburú wo ló wà ń bẹ̀, ká tún yọ jáde kúrò bẹ̀. Sọ gbé èèyàn ò ní lè dá aburú yẹn mà àfàwọn tó bá nímọ̀ nípa ẹ̀sìn. Ṣèdí yẹn tó fi jẹ́ pé gbólóhùn tí wọ́n fi ròyìn Ọlọ́run níbí pẹ̀lú pé wọ́n ṣe wásfù Ọlọ́run pẹ̀lú al-bukhl, pé yadullahi maglula, pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọwọ́ rẹ̀ ó wo báyìí, kinayatan anil bukhl, wípé ahun ni Ọlọ́run. Sókín tó kúrò lórí eléyìí, àwọn àfáà jẹ́ kó yé wa wípé nínú ìròyìn tí Allah subhanahu wa ta'ala, asífàtú mina sífàtì manfiyya, nínú àwọn ìròyìn tí Ọlọ́run ọba tó jẹ́ ká mọ̀ pé kìí ṣe ìròyìn tòun, ẹ gbọ́dọ̀ fi ìròyìn Ọlọ́run, òun al-bukhl, ahun. Wọ́n ń pè ọ́ láhun, ó sọ pé wọ́n pè mí bẹ́ẹ̀, mo mójútó owó mi ni, kìí sọ̀rọ̀ yìí dáadáa. Eléyìí sọ pé ahun ni. Ìyàwó rẹ̀ kan sọ pé ahun ni ọ́. Àwọn ọmọ rẹ̀ kan sọ pé ah dádì, ah ah, inú rẹ̀ sì tó ń dùn. Ìròyìn burúkú ni ahun. Kódà lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní tí ẹnìkan tó bá fẹ́ fẹ́ mọ́ lọ́dọ̀ rẹ̀, nínú ìmọ̀ ó pé, nínú gbá ó pé, ṣùgbọ́n ahun ni, má fún lọ́mọ. Wọ́n ní ká má jẹ́ kí ni ó, ká má fún lọ́mọ tó bá jẹ́ ahun. Ahun lẹ́n tó ṣe pé yóò máa fi para rẹ̀, yóò sì tún máa fi ebi pa ẹ̀yin tẹ́ bá ń bẹ lábẹ́ rẹ̀ náà. Àwọn ò jẹun látàárọ̀ dalẹ́, kò jẹun. Ẹ̀yin tẹ́ wá ń bẹ lábẹ́ ẹ̀ pé ẹbí mọ̀ ń pa wá pé kí ni ṣé mi náà jẹun ni? Ìwọ lọmọ tó pọ̀ tí ò jẹun, àwọn tó ń bẹ lábẹ́ rẹ̀ kí wọ́n jẹun. Al-bukhl, ìwà ahun, Ànábì máa ń bẹ lọ́n pé Allahumma inni a'udhu bika min al-bukhl. Ànábì nìrẹ̀ Ọlọ́run ọba ṣọ́ mi kúrò níbi ìwà ahun. Ahun bẹnu ọkùnrin, ahun bẹnu obìnrin. Ìwà ahun kìí ṣe ìwà tó dáa. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ wípé kìí ṣe ìròyìn òun, ó bí Ọlọ́run nínú kan fi ahun kan fi ròyìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí lọ́dọ̀ tiwa náà. Tán bá ń fi ahun ròyìn yẹ, ìwọ náà tún lọ yẹrẹ pé sáhun ni mí lóòótọ́. Tún béèrè pé ẹ dákun, sáhun ni mí? Ká má parọ́, ká má jalè. Ahun ni. Tètè lọ yí padà. Torí pé nínú aburú tó ń bẹ ń bí ahun, òun náà ni wípé ahun kò nígbàgbọ́ wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní máa pèsè. Ó rò wípé bóun ṣe ń kíìpù ẹ̀yẹn ní jí ó pọ̀. Àwọn ìnáwó yóò bí tó ń bá ti ná yóò máa dínkù. Kó ń sá máa kójọ, kó máa kójọ, kó máa kójọ. Ìdí nìyẹn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó gbé wọn ṣépè pẹ̀lú ìròyìn tán bí ìròyìn rẹ̀ yìí. Nínú àyà yìí bákan náà, ó rinlẹ̀ wípé lillahi sifatul yad, ìròyìn pé ọwọ́, pé Ọlọ́run ní ọwọ́, ó ń bẹ fọ́lọ́run nínú ìròyìn Ọlọ́run.
Kí ní ta fi sọ bẹ́ẹ̀? Ó ní wípé tá bá ti ẹ̀ sọ wípé kìnáyà ni yadullahi maglula, tá bá ní ọwọ́ Ọlọ́run wo, ìtumọ̀ ẹ̀ gangan ni wípé ahun nágbàlérò. Lápèjúwe tí wọ́n bá ní àà lágbájá òyàwó, ṣe ń tán mìí pé ó ń ṣe báyìí káàkiri, kí nágbàlérò pẹ̀lú ẹ̀? Náà ó jẹ́ kí ni ó jẹ́ ọlọ́rẹ̀. Àwọn míì wá mú jáde ń bí wípé ẹ má fi yádù ọwọ́, ẹ má fi ròyìn Ọlọ́run. Ọlọ́run ò lọ́wọ́, àdàpè ọ̀rọ̀ ni. Tẹ́ bá ní ọwọ́ Ọlọ́run níbí, ìtumọ̀ ẹ̀ ni wípé ọrẹ rẹ̀, ẹ má fi ọwọ́ ròyìn rẹ̀. Tó gbé tíyàn bá ní lámọ́rin yàwọ́, kìí ṣe pọ́wọ́ gan là ń tọ́ka sí, ọrẹ lágbàlérò. Tí ẹ̀ pọ́rọ̀ yẹn bá làákàyè mu àbí bá làákàyè mu? Ṣùgbọ́n kò bá làákàyè tó lálàáfíà. Tán bá lọ yàwọ́, ẹ̀pọ́nà méjì ló pín sí. Wọ́n lè ní ọ̀yàwọ́, ó ti yàwọ́. Ẹgbẹ̀ tán bá lọ́kọ̀ yàwọ́, àà wọ́n wọ́ kó ń bẹ̀ sọ́wọ́ lálá. Tán bá sì lè èèyàn ya ọwọ́ báyìí, èèyàn jẹ́ ọlọ́rẹ. Ṣùgbọ́n tẹ́ bá lè èèyàn ya ọwọ́ ní ti ọlọ́rẹ náà, ó ní ọwọ́ náà àbí ò lọ́wọ́ náà ni? Mi rò pé nǹkan yìí clear sí wa. Tán bá lámọ̀ ní ìyàwó, ẹnu pé kọ̀kàn lọ́wọ́ ni, àyọ́rọ́ ó ní ọwọ́ náà àkíkọ́ta. Ṣùgbọ́n ọwọ́ tá a sọ ń bẹ̀ yẹn kìí ṣe ọwọ́ gẹ́gẹ́ la gbà lérò, ìjọ ọlọ́rẹ la gbà lérò. Ṣùgbọ́n pé ó jẹ́ ọlọ́rẹ yẹn kò nullify pé ó lọ́wọ́. Àlàyé òye náà. So ìdí yẹn tó fi jẹ́ pé tí a bá lè agree pé yadullahi maglula, tá a bá rí agree pé ó da, ẹjá agree pé kìnáyà náà ni. Abẹ́ẹ̀kọ́, ẹjá agree pé kìnáyà ni. Ṣùgbọ́n kìnáyà náà lọ́dọ̀ àwọn àfọ́ onímọ̀ bàlágà, ìtìlákù lafz, òun ní ká lo gbólóhùn kan wà ìrọ́dàtù ma'anan akhar, ṣùgbọ́n ìtumọ̀ míì òun la gbà lérò, láàzímùn la, ìtumọ̀ tó súnmọ́ nǹkan yẹn la gbà lérò, ṣùgbọ́n máa jàwáàsì ìrọ́dàtù ma'anal asili, ìyẹn ò nullify pé ìtumọ̀ ìpìlẹ̀ yẹn náà pé kò sí mbẹ̀. So ìyẹn túmọ̀ sí pé tá a bá ní ká lo kọ́ ìdà bàlágà gan, ó ń túmọ̀ pé yádùn hakikiya ó wà fọ́lọ́ náà máa ìrọ́dàtù ma'anal asli, Ọlọ́run ọba ni yádùn kama yaliq bi jalali. Ṣùgbọ́n nínú àyà yìí, síyáàkù ọ̀rọ̀ yìí, contextual meaning, kìí ṣe pọ́wọ́ gangan gangan náà rí fáà sí yadullahi maglula, kìnáyà ni wípé anna Allaha bakhil indahum, waliyadu billah. Ṣùgbọ́n ó jẹ́ kìnáyà o, kò jẹ́ kìnáyà o, la tunfi wujuda aw ithbata, la tanfi ithbata liyadi lillahi subhanahu wa ta'ala. Odidi agbo ìmọ̀ kan oníbi tá a fẹ́ wẹ̀ nípa ìmọ̀ ní qawa'idun wa dawabit al-asma'i was sifat. Inshallah ta'ala, tó bá di ìjókòó tí ń bọ̀, agbo yẹn gan láwàwọ̀ àwọn qawaid wa dawabit tọ́rọ̀ mọ́ àwọn ìròyìn Ọlọ́run àti àwọn orúkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń pèrè láàfáà súnà lè tó pé àwọn nǹkan yìí òye tí bá ń sọ báyìí, in tí ń sọ gan ó tako àkídà alùsúnà wal jamaa níbi asma'illah wa sifati. Àbí Allah subhanahu wa ta'ala kí ó mọ́ṣẹ́ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ náà. Tó bá di jókòó tí ń bọ̀, insha Allah ta'ala nuwasil. Ọmọ ìyá wa tí a ń gba ìtọrẹ àánú fún, àbí Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó lò wá ń sábàbí dáadáa nípa ìpèníjà tójú, 0519934459, GT Bank, I mean ti mọ́ṣáláṣí, fisabilillah ti mọ́ṣáláṣí, 0519934459, GT Bank, Darus Sunnah Islamic Foundation Mosque. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kópa lórí iṣẹ́ mọ́ṣáláṣí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàyè wá ń bí, abẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ̀n kó bọ̀ aláṣìírí. Àwa nígbàgbọ́ wípé àwa náà lè ṣe fúnra wa, ìyẹn nígbàgbọ́ tiwa. Ẹni tere èjì tere yóò padà pọ̀ náà ni, a sì rí nǹkan tá a fẹ́ ṣe, a rí ṣe. Ọ̀rọ̀ wa èyí ṣe ń bára tí ò ní choice rárá.
Ó ń bára lọ́dọ̀ ọ̀tọ̀ Ọlọ́run, ó ní choice. Ọlọ́run tí mo fẹ́ lélẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ èèyàn ló ti lè má ní choice. Àwọ̀ òsì tọrọ lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run òun láti ń tọrọ. So gbogbo ẹnikẹ́ni tó bá ní kápá ní tọ́lọ́run bá fún lágbára, jẹ́ ká gbìyànjú ká dá sí iṣẹ́ Ọlọ́run. So gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run ó bá lò náà, Ọlọ́run ní máa lò wọ́n. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá fẹ́ fún dáadáa, Ọlọ́run ní ó lò dá sí nǹkan báyìí. So ìdí yẹn tó fi jẹ́ wípé ó pẹ́ ni ó yá ni yóò padà pé náà. So abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba kí ó mẹ́ṣẹ̀ bò wá láṣìírí, kó lo ẹnì kọ̀ọ̀kan wá ní sábàbí dáadáa àti ìránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́. Àkáǹtì mọ́ṣáláṣí òun náà ní 0519934459, Darus Sunnah Islam Foundation Mosque. Iṣẹ́ ìmọ́lẹ̀ là ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìpele ìpele là ń ṣe. Solar system tá a fẹ́ lò ní mọ́ṣáláṣí 5 million ní ó parí. Ẹlòmílẹ̀ a máa béèrè pé 5 million ṣé ó wá pọ̀jù èyí tó ṣe sínú ilé rẹ̀ sí òjò bá lọ? Ká tó wá sọ ilé ìtọ́lọ́run tó gbé 24/7 àwọn èèyàn máa wà ń bẹ̀, wọ́n máa jọ́sìn fún Ọlọ́run, wọ́n pọ́ǹpù omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, engine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo oríṣiríṣi àwọn nǹkan báyìí yóò máa wà nínú mọ́ṣáláṣí. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá lò ní sábàbí dáadáa báyìí, sadaqatun jariyah. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń jókòó tí wọ́n ń ṣàǹfààní pẹ̀lú ẹ̀, ó dájú pé ládẹ́ ẹni ẹ yóò máa lọ, yóò máa lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a fi ń sọ pé ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú, Ọlọ́run yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn, yóò dẹ̀ tó fún lárísìkì. Nínú àwọn tọ́lọ́run fẹ́ ṣàánú nínú ẹ̀dá Ọlọ́run, nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó lè jókòó sínú ṣọ́ọ̀bù rẹ̀ báyìí, ládàá rẹ̀ ó sì máa lọ. Kòkó ònú ṣọ́ọ̀bù ẹ̀ tí ń tajà rẹ̀, torí pé ó ní iye tó ná sílé Ọlọ́run, ó ní iye tó ná lórí àwọn tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó ní iye tó ná lórí àwọn aláìní, ó ní iye tó ná lórí àwọn olùmọ̀, ó ní iye tó ná lórí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ àwọn olùmọ̀ jáde. Nínú yàrá làáfà àti sọ̀rọ̀, ẹnìkan ló náwó lérí bí ọ̀rọ̀ rẹ̀ ṣe lọ sínú oko tó sì sàwọn ará oko láǹfààní. Sí ẹ̀rọ pàáfà ẹnìkan náà gbàládà? Ó dájú pé ẹni tó gbọ́rọ̀ yẹn débẹ̀ wọn kò bá àmọ́ mọ́ kéwú, ó ti ṣí ẹ̀ nínú ládàá fà yẹn. So ìdí yẹn tó yẹ pé wabtaghi fima ataka Allahu daral akhirah, gbogbo ntọ́lọ́run bá ti fi sísàká ní kó wá alkiyama ní kíkówó fi wá o. Kóníkàlùkù má sì ṣe ń ṣe pé mò ń ṣe fífọ̀ fẹ́nìkan, ojú rẹ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala lóníkàlùkù fi ń wá. Ẹ jẹ́ ká gbìyànjú ká náwó sójú ọ̀nà Ọlọ́run, ìyẹn nìkan ní máa ṣẹ́kù. Gbogbo ilé tàná tẹ́ bá ń lọ ní gbòòrò ńgbà mi, ẹ rí àwọn ilé ńlá kan, ẹ mọ̀ pé ah, nígbà tí wọ́n kọ́ ilé yìí, ilé ńlá ni, àwọn aláǹgbá àti ewúrẹ́ ní gbé bẹ̀rẹ̀ sí. Ṣùgbọ́n dá mi lójú ká ní mọ́sálásí ni wọ́n kọ́ nígbà yẹn, àwọn yóò sì máa kírun bẹ̀rẹ̀ sí. Mọ́sálásí 1820 ó sì wà táwọn èèyàn kírun bẹ̀ dísìn. Ṣùgbọ́n ilé 1820 ẹnìkan ò lè gbé bẹ̀, pé ó ti di museum táwọn èèyàn kan máa lọ wò ó, ibi àwọn ilé táwọn bàbá ńlá bàbá wa gbé, àwọn bíi Mr. Aláǹgbá nkankan lẹ́mọ̀ bá pàdé ń bẹ̀. Ṣùgbọ́n mọ́sálásí kó jẹ́ 1820 tí ò bá ti wó dì sí, àwọn yóò máa kírun bẹ̀, àwọn yóò máa kírun bẹ̀. So ẹ jẹ́ kó ní kálukú wa ká ronú ibi tá à ń náwó wá sí o, kọ́lọ́n kó ṣàmì kọ̀ọ̀kan wa. So àkáǹtì mọ́sálásí 0519934459, Darus Sunnah Islamic Foundation Mosque. Tí ọ̀nà ọba ti jẹ mọ́sálásí, ó dájú pé ẹ̀mí mọ́sálásí máa gùn ju ẹ̀mí ẹ̀yin tẹ́ kọ́ lọ. Súnà tọ́lọ́run títí ọba jẹ́ o, tẹ́ ẹ̀kọ́ sórí ilẹ̀ ìjọba o, tí nǹkan kan bá ti ṣe, kódà gbà mí ń bẹ tíjọba bá tún wo gan wọn ó kọ̀ síbòmí. Ẹ̀mí rẹ̀ gùn ju ẹ̀mí àwa tá ń lò yìí lọ. Súnà tọ́lọ́run. So sadaqatun jariyah kò ní kíyàn náwó sí mọ́sálásí. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ kó yé wa o, Ọlọ́run kó sì bọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí láti dá sí iṣẹ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkáǹtì masjid 0519934459, GT Bank, Darus Sunnah Islamic Foundation Mosque. Ọmọ ìyá wa tá ń gba ìtọrẹ àánú fún nípa ìpèníjà tójú, First Bank là ń gbà yẹn sí 3069801612. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bá kí ó bá fọmọ ìyá wa náà ní àlàáfíà. Ní ìjeje, Ọlọ́run bá subhanahu wa ta'ala ó jogún ọmọkùnrin fún ọ̀kan nínú àwọn àfáà wa ní ilé ẹ̀kọ́ Darus Sunnah. Orúkọ ọmọ náà òun ni Khalid. Khalid ọmọ Ismail, tí Ismail náà jẹ́ ọmọ Abdulhamid, tí Abdulhamid jẹ́ ọmọ Abdulsalam, Tí Abdulsalam jẹ́ ọmọ Ayub al-Ansari. Ṣé bàbá ló fi Ansari kún ní àbẹ́yìn lẹ́bàá? Ṣé wọ́n ń pè wọ́n láǹsọ́rí ń gbà yẹn náà? Náà nígbọ́ lákọ́bù ọmọ oní al-Ansari. Ok, Abu Ayyub al-Ansari oníkúníyà ọmọ, àbí? Ok, lákọ́bù ẹ̀ ní al-Ansari, sára Mọ̀dínà ni. Lórí káwọn lákọ́bù ẹjá wọn kí ìsára ọkọ́ má da ìtàn rú tó bá dọjọ́ ọ̀la ó jọ bí àwàdà ní kìí sáwàdà ọ, ẹ má da ìran pọ̀, á dàrú o. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ wa ẹ̀ jẹ́ kún ó láàmìláka o. Tán bá kọ nǹkan lẹ̀, àwọn kan ní ó kà á. Tán bá wá ń ṣe rìṣáàsì lọ́wọ́ náà, sára Mọ̀dínà ni wọ́n ni. Èèyàn lè jẹ́ àlìmọ́dání, iṣẹ́ gbogbo ẹni tó bá jára Mọ̀dínà ní jẹ́ àlìmọ́dání. Tó jẹ́ ọmọ Mọ̀dínà, bí èèyàn bá pẹ́ Mọ̀dínà, tí èèyàn gbé Mọ̀dínà, èèyàn lè máa jẹ́ àlìmọ́dání. Wọ́n al-Ansari lọ́dọ̀ àwọn afá aládìs, al-Badari lọ́dọ̀ àwọn afá aládìs, ó nítumọ̀. Tán bá ti sọ pé al-Ansari, ó nítumọ̀. Al-Badari, àwọn tó jagun Badr, kọ́rọ̀ mọ́dà bí àfá Súfí tó sọ pé ẹ̀rí nǹkan lágbájá, ibi ogun Badr láti ríra káyìn. Súfí kan náà lọ́rọ̀ rẹ̀ kan ló pé ọmọ tó jọ mẹ́ta, ogun Badr láti pàdé káyìn. Ẹwú ọ̀rọ̀ lọ́sọ̀lọ́sọ̀lá. So ọmọ tí Ọlọ́run fún wa, Khalid ó ní orúkọ rẹ̀, Ọlọ́run bá ó bá ṣe lọ́mọ alálùbáríkà. Abu Ayyub, Abu Ayyub ó ní kúníyà rẹ̀, wọ́n tún fún ní lákọ́bù Al-Ansari. Akóredé Ayọ̀bámi Ọlánrewájú, Ayọ̀mídé Ọládipúpọ̀. Èyún àwọn Yorùbá lẹ́wù, Yorùbá lẹ́wù ní gbogbo yẹn, kò sí tó burú ń bẹ̀ o. Má lọ gbé ìmọ̀ òkè údù kan wá, kò sí tó burú ń bẹ̀, kò sí tó burú ń bẹ̀ rárá bó ti wọlé ọmọ. Ọlọ́run tó dá wa sí geographical location ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní tọ́lọ́run fẹ́ fàyọ́ bẹ̀, ó sì jẹ́ kéde wọ́n yàtọ̀ síra wa, ó ní tọ́lọ́run fẹ́ fàyọ́ bẹ̀. So kọ́ wá sọ pé torípa àti nínú ọmọ ìyàgbé fún òun ò jẹ́ fẹ́ kó kọ Yorùbá kọ́kàn ló kọ àti ìtumọ̀ rẹ̀ ọba ti burú, kò sí láìfún bẹ̀. Ó kọ àwọn sálàfù míì bẹ́ẹ̀ pé búnú kìláàb, tí wọ́n change ẹ̀ padà ní kìláàb dogs, ò ní yí padà, ó kọ bàbá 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 wọn náà ni. So kò sí láìfún bẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ orúkọ Islam yẹn mọ́ wa lára púpọ̀. Ṣùgbọ́n orúkọ kódà yìí ó mọ júwe ibi tá a ti wá nínú ẹ̀kọ́ ẹ̀sìn ni ká lè trace rẹ̀ ibi tó ti wá. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń fi ibi tó ti wá pamọ́, ẹrú ayé ni ẹni, ẹrú ayé. Yorùbá mi ọpẹ́lẹ̀ Haúsá, ẹ wà lè mọ̀ pé Yorùbá ni mọ́ bẹ́ẹ̀ kí gan. Ìyẹn máa ń ṣẹlẹ̀ náà tí ń gbà mí lẹ́bàá rẹ̀ pé ẹ káàárọ̀ sáà ní kwana ṣe bí yóò yẹ̀bí làlẹ́ ẹ̀kọ́ sẹ́ẹ̀kẹ́ yìí, ẹbí Yorùbá ní sólé tó ń túmọ̀ sí pé Ọlọ́run ọ̀fà láfí máa ń sọ fún apẹ́ ẹlẹ́mọ̀ pé al-Arabu wal-Ajam, àwọn Lárúbáwá wal-Ajam àtàwọn elédèkéde, ọ̀rọ̀ burúkú nìyẹn. Elédèkéde báwo? Wal-Ajam, àwọn tí wọ́n ṣe Lárúbáwá, khalas. Ṣùpẹ̀ èdè wó lédèkéde? Wa min ayati ikhtilafu alsinatikum wa alwanikum, nínú Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, nínú àmì Ọlọ́run ní kéde ó yàtọ̀. Èdè wo lélẹ̀ à ń sọ lẹ́nu? Èdè Ọlọ́run náà ló ṣe èdè yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn elédèkéde, elédèkéde báwo? O lè sọ pé èdè Lárúbáwá àtàwọn tí èdè wọn èṣèdè Lárúbáwá máa ń pè ní Ajam. So orúkọ ọmọ wa ní ti Yorùbá, Akóredé, Ayọ̀bámi, Ọlánrewájú, Ayọ̀mídé, Ọládipúpọ̀. Wọ́n wá fún lóókì méjì, Ayọ̀fẹ́ àti Àyìndé. Kìí ṣe tó lórin o. So ókì méjì òun Ní wọ́n fún Khalid lórúkọ ọmọ náà. Kọ́lọ̀n kó ṣe ọmọ náà ní ọmọ alálùbáríkà, kó ṣe ní ọmọ àdùnnú, kọ́lọ̀n kó ṣe ní qurratan aynin liwalidayhi wal ummati Muhammadin sallallahu alayhi wa sallam, kó ṣe ní ọmọ alálùbáríkà àti gbogbo àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, birahmati iya arhamar rahimin. Níparí, àwọn ìbéèrè tí wọ́n fi sọwọ́ síwájú ń bí, wọ́n ní ojú wo ní Islam fi wo kí wọ́n ní ojú wo ni Islam fi wo yálà bank àbí cooperative, ọjà téèyàn ná fúnra èèyàn, wọ́n wá bá èèyàn rà. Ìgbà tí wọ́n wá bá èèyàn ra ọjà yẹn tán, wọ́n wá fi owó lé fún yàn. Lápèjúwe, ọjà yẹn èèyàn ná ní 1000, èèyàn lówó, báńkì ló wá bá èèyàn rà àbí cooperative ló wá bá èèyàn rà. Ìgbà tí wọ́n wá tà fún yàn, wọ́n wá fi owó lé 1000 yẹn, wọ́n fi 200 100 naira wọ́n fi lé. Sọ lẹ́tọ̀? Bẹ́ẹ̀ ni, ọlẹ́tọ̀. Ìwò ṣe lówó kọ́ lọ́ra nǹkan rẹ̀ fúnra rẹ̀. In tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ó lè má lẹ́tọ̀ tí báńkì àbí cooperative táwọn náà bá follow àwọn ẹ̀kọ́ Islam. Ló fi jẹ́ pé gbogbo ìgbà la máa ń sọ, gbogbo mi ò sọ̀rọ̀ nípa àwọn conventional banks or cooperative, mo ń sọ̀rọ̀ nípa àwọn so-called Islamic bank, Islamic cooperative. Tó bá ṣe é ṣe, lẹ́ẹ̀mejì lọ́dọọdún kán máa ṣe seminar fún gbogbo wọn, kán máa pa àwọn Islamic scholars, kí wọ́n tún máa ṣàgbéyẹ̀wò pé ojú wo ni Islam tún fi wo system wa, ojú wo ni Islam tún fi, torí pé àìmọye system míì táàfà ẹ̀kàn bẹ́ẹ̀ lọ́wọ́ àfà fún ẹgbẹ́ àkóso tó burú bẹ̀. Ṣùgbọ́n tẹ bá bẹ̀rẹ̀ sí ní practice kìíní yẹn pẹ̀lú àwùjọ wa ní Nàìjíríà bí oríṣiríṣi àwọn challenges ní ó máa ṣẹlẹ̀. Kẹ́ tó wá change kìíní yẹn, ó yẹ kẹ́ tó consult àwọn èèyàn. Àbí àfáà tó kàn sọ pé kò sí tó burú bẹ̀, òun lè má wo nǹkan yẹn jíndò. Nígbàtí nǹkan yẹn bá padà dáàrin, tẹ bá padà bí òun gan náà lè padà pé ah, kìí ṣe tí mo sọ nìyẹn o. So ló jẹ́ pé lóòrèkóòrè lóòrèkóòrè sẹ́mínà gbọ́dọ̀ máa wà, torí pọ̀rọ̀ owó ní tó lágbára. Ẹ̀yẹn wo issue cooperative, Islamic cooperative lọ́dọ̀ tí wọ́n ń bí àwọn tí wọ́n gbé kalẹ̀, ẹ̀sìn náà fẹ́ ṣe. Àwọn tá a fẹ́ ká benefit ń bẹ̀, ẹ̀sìn la fẹ́ kán ṣàǹfààní ẹ̀. Ṣùgbọ́n mẹ́jọ yà yín lẹ́nu, àwọn tẹ́ ẹ fẹ́ kán ṣàǹfààní látara ẹ̀sìn, àwọn gan ni wọ́n fẹ́ wó nǹkan yẹn. Àwọn yóò fẹ́ exploit opportunity ẹ̀sìn láti fi wó system yẹn. So Islam cooperative náà wà pọ̀ dáa, bọ́ ma bá gbọ́ngbọ́n kúkú, òbí ẹ̀ náà gbọ́ngbọ́n sísìn, ọ̀dà á fún yín láwọn conditions báyìí. Níbi tó wọ́n ń gbé conditions yẹn kalẹ̀, èmi lè wà tó pé Islam ò ní faramọ́ tó. So ló ní ìdíkan consult. Ṣẹ̀ríà náà ò ní fẹ́ kẹ́nìkan lù wọ́n jìbìtì rárá, torí pé ṣẹ̀ríà náà mọ̀ pé ó ń jìbìtì èèyàn wà. Àwọn nǹkan tá a bá fẹ́ fi kalẹ̀ tá a fi lè dí pẹ̀lú àwọn ẹni yẹn tí wọ́n fi ní da ètò rú, àwọn tán jẹ́ consultant nípa Islamic finance, àwọn àfáà ní ká consult lérí yẹn. A wà máa ṣe lóòrèkóòrè, torí pé nǹkan mìta rò pé ó ti bọ́ sójú ẹ̀sìn, ó tún lè dọ̀lá káwọn circumstances míì tí ti fẹ́ kó bá nǹkan yẹn. Àbí kó ṣe pé tọ́lọ́n ta lá ń tẹ̀lé yẹn gan náà, a tún lè déwájú kó ṣe pé nature orílẹ̀-èdè táwa wà yìí, kíní yẹn lè má fẹ́ work níbàámu sí àwọn èèyàn. A ní láti tún lè mú kí ó dá tó bá wá rí báyìí, ojú wo ni Islam tún gbé kalẹ̀ tá a lè tún fi solve problem? So ìdí ni tó fi jẹ́ wípé nínú ṣẹ̀ríà Islam, mo rí ọkọ̀ kan, wọ́n ń ta ọkọ̀ yẹn ní 20 million. Mo fẹ́ ra ọkọ̀, mo fẹ́ máa fi ṣiṣẹ́, ṣùgbọ́n mi ò lówó lọ́wọ́. Mo wá lọ bá bank àbí cooperative pé ibi tán ti ń ta ọkọ̀ yìí, tí n bá ní kán tà fún mi láwìn, Mo lè ta fún mi. Ẹ̀yin lówó lọ́wọ́, ẹ̀yin ẹ rà kí n wá rà lọ́wọ́ tí bá ti wá rà lọ́wọ́ tí màá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, mi nílé sánlẹ̀ kan. Bank àbí cooperative, nínú májẹ̀mú ni wípé a gbúdọ̀ jọjọ mọ iye tí wọ́n ń ta ọjà yẹn gangan, kìí ṣe wípé a pàrọ̀ fúnra wa. Ọ̀dà, ṣé ẹ ti rí ọjà yẹn, èló ni wọ́n ń tà? Ẹ máa wà bò sí mi. Ẹlòmíì yóò lọ bá àwọn tó ń tajà yẹn pé ṣé ẹ mọ̀ wípé 20,000 ni, ẹ pè ní 25,000 fún bank, so that ṣẹ̀mùkẹ́mì náà àti ní 5,000 láàrin ẹ̀mí àti yín. Tí báǹkì bá ti fowó tí ẹ̀ náà kún, mo ti rówó tí ń tún fi san owó báǹkì. Ṣàpé ṣẹ̀rẹ́ ò ní sọ yẹn, bẹ̀tẹ̀ àwọn èèyàn ó ṣe láwùjọ táwà wáyé. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo bí ta bá ti fẹ́ lo nǹkan Islam, àmánà ó gbọ́dọ̀ wà, ṣùgbọ́n láwùjọ tí wà kò sámánà. So báǹkì gbọ́dọ̀ confirm, cooperative tí kò confirm, kán tún lọ confirm ń bò mí pé ọjà yẹn èló ni wọ́n ń tà, so dọ́gba pẹ̀lú iye tẹ́ni yẹn sọ. Torípẹ́ ni yẹn ní ó mú price wá, iye tán tà ní. Báǹkì, cooperative, ẹ lọ ṣèwádìí pé ṣe lóòótọ́. Tán bá ṣèwádìí pé gbogbo wa ti jọ mọ̀ pé 20 million lápèjúwe náà ń ta ọkọ̀ yìí tẹ́ni ló fẹ́ mọ̀ fi ṣiṣẹ́ yìí, kó tó di pé báǹkì ó rà, kó tó di pé cooperative ó rà, al-muslimuna ala shuruti, al-muslimun ala shuruti. Àwọn àjọ jókòó pé tọ̀, tá a bá ra kíní ní 220 million, iye tí àwọ́ ò fi kún pẹ̀lú májẹ̀mú wípé ò ní sanwó wa lẹ́ẹ̀kan, ó máa san díẹ̀díẹ̀ ni. Iye táwọn ò fi kún, a fi iye percentage báyìí a fi kún. So agree? Ah, me agree o, khalas, ọ̀parí ni. Ṣùgbọ́n so agree, mo agree. So iye oṣù 8 ló fi dáwọ́ wa padà. Iye báyìí ní percentage yìí ò wá ní jẹ́lé, profit ló jẹ́, torí pé báǹkì àbí cooperative, owó kan làwọn náà mú tí wọ́n fi ra nǹkan yẹn, àwọn náà ṣòwò ni. In tọ́kàn fẹ́ fi dàrú mọ́ lójú ni wípé wọ́n ti rí demand nílẹ̀, wọ́n kàn make supply. Ìgbà míì èèyàn máa ń rajà sílẹ̀, kò tí ì sí demand, ṣùgbọ́n èèyàn rí pé ó súnmọ́ káwọn èèyàn ó padà béèrè ẹ̀. Ṣùgbọ́n ọjà ilé ìsìn yìí demand ti wà, ẹ̀dẹ̀ lówó láti fi make supply. Èyí ọ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní wípé ọjà yẹn, possession ọjà ó gbúdọ̀ bọ́ sọ́wọ́ cooperative 100%, ó gbúdọ̀ bọ́ sọ́wọ́ bank 100%. Ẹ̀yin lẹ́ lọ rà, ẹ̀yin lẹ́ gba nǹkan yẹn sọ́dọ̀, ẹ̀yin lẹ́ ṣẹ̀ṣẹ̀ wá tà fún ẹnìyẹn. Receipt ti yín lẹ́ni yóò gbà, kìí ṣe receipt ibi tán ti rọjà yẹn. Báńkì ló ra ọjà yẹn, cooperative ló ra ọjà yẹn. Tó bá wá rà tán lọ́wọ́ yín, receipt cooperative ló ta nǹkan yẹn fún, tí wọ́n sì fi èrè tí wọ́n fi lé hádàwà. Ṣùgbọ́n tí ẹ bá wá ra ọjà yẹn, question tí ó jáde ni pé tẹ́ni ẹ bá padà sọ wípé mi ò rà mọ́, tí ò lè ṣẹlẹ̀? Ẹ ti lọ rọjà yẹn, wọ́n bá ní brọ́dà mi kan pè mí ní US, wọ́n láwọn bá mi send kan. Cooperative ti rọjà yẹn, báńkì ti rọjà yẹn, kí la fẹ́ ṣe lórí ẹ̀? Sheikh Salim náà ṣe dí ní ẹ̀ tó jẹ́ kó gbogbo àwọn nǹkan yẹn, ṣé ẹ mọ̀ wípé kìí ṣe májẹ̀mú nìkẹ́ni ọ̀rà, kìí ṣe májẹ̀mú èrè wọn rà mọ́, nítorí wípé asìlù ni wípé báǹkì fẹ́ ṣòwò ni, abẹ́ẹ̀kọ́ ó fẹ́ ṣòwò ni, báǹkì ọ̀sọ́ọ̀tì bẹ́ẹ̀ ni ọ̀rá mọ́, wọ́n padà tà náà ni, wọ́n de owó mọ́lẹ̀. Ṣùgbọ́n tẹ́ ní yẹn ṣe nínú ṣẹ̀ríà, ìjìyà wà fún.
Àmọ́ àdéhùn la yalzam, ẹlẹ́ṣẹ̀ ni torí pé ó jàǹbá àdéhùn. Ṣùgbọ́n tó jàǹbá àdéhùn nínú òfin ṣẹ̀ríà alákòójú oníṣì pé ṣé yóò jẹgba mẹ́ta ni, ṣé wọ́n nà ní kò sí. Nígbà tí yẹn ní èèyàn ṣàdéhùn pé mo fẹ́ fẹ́ ọmọbìnrin kan, lóun fẹ́ àtijọ́ ládéhùn lápòjọ àbó ládéhùn pọ̀ fẹ́ fẹ́ ọmọbìnrin kan, kìí ṣe pé ẹ̀ta kókó yìí ẹ̀sìn kankan, ọ̀fẹ́ fẹ́ pé tó bá ti lọ sáfíìsì, tó bá dé ẹ fẹ́ra yín. Nígbà ó lọ sáfíìsì, ọba rí ń góòsì tó ṣẹgbà Islam, ọwá fìlì pé tó bá fẹ́ ń góòsì yìí, ó ràn lọ́wọ́ lórí ẹ̀sìn rẹ̀, lórí dáwà, ọba padà fẹ́ ń góòsì. Ẹni tó wá wà ní wá rẹ̀ pé ìgbà wo ni a ṣe pé ah wo èmi mà ti fẹ́ lómi, ṣé àmọ́ ọjà bá àdéhùn, ṣé nìká tó ṣe pẹ̀lú ń góòsì yẹn só lálàáfíà bí ó lálàáfíà? Ṣùgbọ́n ọjà bá àdéhùn, ìdájọ́ wo láwà sí àná ọlẹ́gba ní àbí ẹlẹ́ṣẹ̀ ni ọ ọ̀ṣẹ́ lọ, ó ṣe jàmbá fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ibi tó parí sínú ìyókù ọ̀dọ̀dọ̀ lọ. Tó bá wá lè mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀ ara rẹ̀ tó lè ní kó foríjì ọ́, tó foríjì ọ́, àwọn ìjọba foríjì, ìyókù dọ̀dọ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ẹni tó padà sọ fún báǹkì pé mi rà mọ́, wọn ò lè ti mọ́lé o, torí pé báǹkì ò sọ́ọ̀tì, báǹkì rajà ni, wọ́n dẹ̀ lè ta ọjà wọn anytime. Therefore, bank and cooperative, àwọn náà ó ti wá láwọn òfin kan láti protect interest wọn. Àwọn òfin yẹn làwọn àpótí wọn ò pèsè ẹ̀ tí kọjá àlà eléyìí kò fẹ́ ṣe kíní, ṣùgbọ́n tá a bá consider circumstances in Nàìjíríà wa, àwọn àfófún wọn ní fatwa pé kò sí láì fẹ́ kí wá sọ ordinary yẹn lórí fatwa yẹn, àwọn tó ní mọ̀ pẹ́. So díyàn tó yẹ pé banks, Islamic cooperative, wọ́n ní ìdí ó gbogbo gbà seminars kó máa wáyé, torí pé àwọn èèyàn tẹ́ ń dí pẹ̀lú ẹ lè determine irú attitude àwọn èèyàn, ẹ lè determine. Tó wáyé pé ibi tí ẹ ti determine, ẹ lè determine tí gọ́ọ̀mẹ̀ntì náà protect interest yín, khalas. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ò protect interest ẹnì kankan kó gbówó yín kó gbé lọ, kó gbé lọ. Pàápàá jùlọ ní orílẹ̀-èdè tí òfin tó protect èèyàn ò ti sí, ó sì wà àìlò. Ẹnjọ́ mẹ́ta yìí kọ́lọ̀ kọ́ bá ń san Barrister Famoriti, ọlọ́ọ̀bá san wọ́n lẹ́san dáadáa àti gbogbo àwọn barristers wọn. Mistakenly, owó kan pọ̀ díẹ̀, kìí ṣe púpọ̀ náà, mo ṣe mistake, mo transfer rẹ̀ sákàntì ẹnìkan, ọ̀tọ̀ níbi wọ́n transfer rẹ̀ sí. Bó ṣe wọlé, fortunately Opay ni, sẹ́mọ̀ pé nọ́mbà rẹ̀ náà ni Opay. Mo wá pè ẹni ẹ̀, ẹ má bínú, mo ṣe mistake, owó ó lóun rí pé owó wọlé, ṣùgbọ́n òun busy, kí má disturb òun, tó bá ti free á sọ̀rọ̀, ẹ má bínú. Bá tún pé nọ́mbà bá wọlé mọ́, mo láti lọ báńkì. Báńkì ní tí màá ṣe ni pé àwọn tí mo bá mọ̀ tí wọ́n bá wà ní Opay office, no, báńkì pé Opay office, wọ́n confirm ẹ̀, wọ́n lóòótọ́ lówó yẹn wọ àkáǹtì wọ́n ní ọ̀dà. Ní tí màá tún lọ sí ni pé màá lọ gba court order. Tí bá lọ gba court order ni wọ́n fi ṣiṣẹ́ wọn. Kó tó wá di pé mo lọ gba court order, mo tún wá pé nọ́mbà ẹni, mo bá fi nọ́mbà míì pé ó wá gbé. Bó ṣe gbé tán báyìí, kò sí èpè tí ò fún mi tán. Ó ṣe dẹ̀ndẹ̀ pè ẹ̀yìn 419 burúkú, tó o bá tún pé nọ́mbà yìí tó bá mo lè sùn so mo wá lọ sọ fún lọ́yà, gbogbo owó òdì rẹ̀, owó nǹkan fẹ́ tó owó tá a fẹ́ gbà láti ṣe court order. Lọ́yà àwọn náà gbogbo owó èyí òkọ́lọ́kọ́ bá san lẹ́sàn dáadáa. Mo wá gba court order, mo tún wá mú lọ sọ́fíìsì Opay, mo lọ submit bí kí n jókòó kan fún mi lálàyé kan, wọn ni kí n máa lọ, pé màá máa gbélé gbọ́ àwọn òṣìṣẹ́ lérí ẹ̀ láti ìsinmi gbọ́n kankan. Orílẹ̀-èdè tàwa ni tẹ́pẹ́ ibi tó fi ti wà, kò tí ẹ̀ yẹ kí owó yóò sún ibẹ̀. Ó ti wà confirmed pé kì í sowó rẹ ni, mistakenly. Ta ni ò lè ṣe mistake? Ní ìsinmi mo ṣe wà ní ìsinmi, mo ti dákàkó mẹ́. Ṣé irú àwùjọ yìí láti fẹ́ practice gbogbo ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ financial institution tí ò ní sí òfin?
Báwọn èèyàn bá ṣe rí, bófin wọn ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ gbérò àwọn òfin báyẹn kalẹ̀, ẹ jẹ́ ká tún ṣe isti'ana pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ experts nípa Islamic finance, tí wọ́n lè tún sọ pé eléyìí ti fẹ́ pọ̀ jù, eléyìí a sì lè rí ife wé mọ́ níbàámu sírú àwọn èèyàn tí àjọ wà. So ìdí ìyẹn tó fi jẹ́ pé ìbéèrè tó ní béèrè béèrè yẹn, àwọn ṣòro tó wà ń bẹ̀ ní mo ti sọ yẹn. Iye tán ta nǹkan yẹn gangan gangan, kí báǹkì àbí cooperative tó fowó tí wọ́n kún, ó gbọ́dọ̀ wà known sí buyer àti seller, gbogbo ọ̀dọ̀dọ̀ mọ̀ pé iye báyìí ni percentage báyìí làwọn ò fi kún. Possession kan yẹn dẹ̀ gbọ́dọ̀ complete lọ́dọ̀ bank àbí bákan náà ẹni tí a fẹ́ ra nǹkan yẹn tá a fẹ́ tà fún, owó rẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí ọ̀dà níta la fẹ́ rà fún 20 million, sí ẹni 5 million, ẹni 5 million wa, báńkì ó fi cooperative 15 million kù, a máa wá tà fún yín ní 21 million. Ẹ ti rí máa jèrè 5 million tí ẹ náà ti wà ń bẹ̀ náà. Ẹ̀yà lówó nìyẹn. Tó bá ti rí owó, yóò dá 15 million yẹn padà. Ẹ gbọ́dọ̀ fowó tí kù, owó tí ilẹ̀ gbọ́dọ̀ fi ra nǹkan yẹn tí ó wà ní possession yìí. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wá fẹ́ tà fún ẹni yẹn, ẹ wá ẹ lè fi 2 million kún, depend lórí iye tẹ́ fẹ́ tà nǹkan yín. Tó bá ti wá rà, yóò máa sanwó yìí fún yín. Owó tẹ́ wá gbà tó léhun kì í ṣe interest nìyẹn, profit ni, torí pé òwò lẹ́ ń ṣe. Ẹ wo iye oṣù tó fi dé owó yín mọ́lẹ̀ tó ń san díẹ̀ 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 díẹ̀. Afá Sheikh Ibn Uthaymin, afá Sheikh Bin Baz alayhi rahmatullah, nínú àwọn tí wọ́n àjáza irú transaction bẹ́ẹ̀ ni Sheikh Bin Baz wà, Sheikh Ibn Uthaymin wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn afá Hijaz àtàwọn míì, kódà àwọn jumhur nínú àwọn afá, wọ́n fi sọ́ndà bay'u taqsit. Lábẹ́ bay'u taqsit, àwọn oríṣiríṣi àwọn nǹkan míì tún wà lábẹ́ al-ijaratu al-muntahiyatu bit-tamlik. Gbogbo àwọn nǹkan yẹn ó wà lábẹ́ Islamic finance. Adẹ̀ ń rọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ wa náà sí yìí, afẹ́kẹ́ kojú bọ àwọn aspect yẹn, nítorí pé nínú nǹkan tí ò ṣe é yọ kúrò nínú ìsẹ̀mí ìbádà á sìn lọ. Kò sí gbogbo ayé ṣe báyé ṣe yí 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 kó ṣẹ́ǹjì tó, ìmọ̀ nípa sísin lọ́hùn kò ní kúrò. Màlíyà pé a máa tajà, a máa rajà, kò lè kúrò ní ìsẹ̀mí ayé ọmọnìyàn. Sísítẹ́ẹ̀mù táwa máa lò ó lè máa yàtọ̀, ṣùgbọ́n pé a ní bùkátà síra wa nípìnlẹ̀, al-bay'u bil-mu'awadha, al-bay'u bil-mu'awadha ó náà ń pè ní trade by barter. Abẹ́ẹ̀kọ́ bó ṣe bẹ̀rẹ̀ ní ẹ. Ṣùgbọ́n al-aslu remain pé in tí mi ní wọ́n ní, in tí wò ní èmi ní, ìyẹn nípìnlẹ̀. Nínú kàsọ́ ìṣò èèyàn ni yóò mọ́ lọ táyé òfin nígbà ìmọ̀ ni. Ṣùgbọ́n míìsì tá a fi ń ṣe nǹkan ẹlẹ́mọ́ yàtọ̀. Trade by barter ní tẹ́lẹ̀, currency ní ìsìn báyìí, o lè má lówó lọ́wọ́, orí fóònù náà ló ti transfer rẹ̀. So gbogbo nǹkan yẹn náà ni ó máa bùkátà ìdájọ́ òfin ẹ̀sìn. So lóòtú mọ̀ pé ẹni tó bá ní tàkà specialize sórí àwọn nǹkan yẹn, ìmọ̀ rẹ̀ yẹn ò lè kùtà láíláí, torí pé àwọn nǹkan yẹn so mọ́ ìsẹ̀mí tí táyé òfin ní dájọ́. Tí àbá ń bẹ lórí ilẹ̀, àmọ́ tajà, àmọ́ rajà, àwọn èèyàn ó dẹ̀ mọ́ ní bùkátà kan máa mọ òfin Ọlọ́run lérí nǹkan yẹn. Míìsì tá dẹ̀ mọ́ ṣe nǹkan yẹn lè máa yàtọ̀. So láàfin rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tẹ́bá ìtakhasus Islamic finance, al-iqtisad al-islami, Islamic economics, wọ́n ṣe ní Jamia Islamia. Ṣùgbọ́n wọ́n tó bá kojú bọ̀ nǹkan yẹn, mo máa advice wọn, ẹni mọ̀ dáadáa, kéwú, ẹ mọ̀ fíkì dáadáa, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì ó kàjá secondary school, ó ṣe Islamic studies, ó lọ ṣe Islamic finance kankan, ó lè yanjú láìláì, ó lè yanjú bí ẹni tó kéwú gangan, tó ti ké gbogbo ọ̀pọ̀lọpọ̀ kìíní ẹ̀ nínú fíkíù tó ti mọ̀, torí pé nínú fíkíù náà ni wọ́n ti ń yọ lérèfé lérèfé. Mo láǹfààní láti gbé ọmọ kan náà, ọmọ ìyá review in tó kọ́ nípa Islamic finance. Gbàgbọ́n wọn bí lèrè tó monitor in tó ń sọ ń bí pé al-ijara al-muntahiyatu bit-tamlik, Transliteration ló kọ. Mo ní kí náà ń pè ní al-ijara gan? When al-ijara is just like al-ijara. Mo ní kí ṣe tàrífù kan, tàrífù àwọn àfáà pọ̀ lérí ẹ̀. Èwo lọ́rọ̀ jáhà nínú ẹ̀? Òun ò ní ìdí gbogbo yẹn. He's a master student. Kò mọ́. Òun náà ní ó ṣe PhD, ní ó di specialist. Ṣùgbọ́n tó yẹ pé kéwú bá kún nǹkan yẹn, yóò lè nà yẹ dáadáa. Tó bá tún fẹ́ dàrú, yóò tún lè wọnú tíra. Torí pé tí ń bẹ nínú tíra àti ẹ̀ tí ìṣiṣẹ́ débì kankan rárá. Mélòó náà translate? Ló tọ́ kí wọ́n tó bá ṣe nǹkan ìfẹ́ ṣe nǹkan yẹn náà, jẹ́ kí kéwú yìí ó pọ̀. Ó lè ráǹfààní ṣe púpọ̀ fún mọ̀. Bí wọ́n dẹ̀ ṣe máa mú dájọ́ wá yóò yàtọ̀. Torí pé ojú rẹ̀ ó tún tó jẹgbúnjẹgbún inú mọ̀. Kọ́lọ̀wọ̀n bá tí ọlá rẹ̀ gá kọmọ́sẹ̀ ṣàánú nǹkan wa. Ìbéèrè kan yìí láàlè dáhùn. Tó bá di ìjókòó tí ń bọ̀, insha Allah ta'ala, a lè máa dáhùn àwọn ìbéèrè tó kù. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.